Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa káàkiri tí ẹ tún wà kí n ṣàlàáfíà ní ṣóńdù kò ní lè mọ́ alágbára Ọlọ́run àti gbogbo yín pátápátá tí ẹ̀ ń kàn sí wa bá ṣe ń lọ káàkiri lórí ètò àgbààgbà lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa náà ni. Ẹ mọ̀ ká ti wà lórí ètò yìí ó tọ́jọ́ mẹ́ta tá a ti ń lọ káàkiri lọ́wọ́ àwọn àgbà eléré, onílù, oníjó, ọ̀pọ̀ tá ń tẹ̀lé ká wọn tákì gbogbo wọn bàbá pátápátá, bàbá Túbọ̀tún ọdún sí, bàbá mi lẹ́dẹ, ọmọ ọlọ́fà náà, wọ́n pọ̀ tá a lè máa kà á lọ. Gbogbo yẹn láti ṣe tẹ̀lé ń gbàdúrà, dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá wò ó pé àwọn àgbà náà wà nídìí iṣẹ́ tó yàn láàyò, àmọ́ tí wọ́n ń ṣarúgbó, àmọ́ àgbà ni wọ́n nídìí iṣẹ́ wọn. Ìyẹn la fi ní ká gbé wálẹ̀ díẹ̀ náà. Tó dà ń gbọ́n ọmọ àmà sọ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní 1960 yẹn kò yé wọn, jẹ́ àgbé wálẹ̀ díẹ̀ ká bọ́ wọn àgbà tó dẹ̀ pé wọ́n sì wà nígbà yìí. Àwọn ni àwa. Ẹ wá nǹkan fìdílé torí ètò ẹni ó yàtọ̀ díẹ̀. A máa gbádùn ara yín gidigidi gan. Ẹ̀yin bàbá, màmá, àwọn àyọ̀ǹgẹ̀, kódà àwọn tó tẹ̀ ẹ pé bóyá pé ọmọdé ni ẹ wá torí ẹ gbádùn fọ̀rọ̀wérọ̀ eléyìí. Ìlú Èkó làwọn à ń kúrò lẹ́kọ̀ọ́ lẹ́ni lọ́dọ̀ kan náà wọn àgbà òṣèré tọ́túnjá àgbà olórin, àgbà oníjó tí mo lè máa kà lọ kà lọ kà lọ kà lọ. Ẹ̀yin náà lẹ máa ń sọ pé tọ́ bá sọ nípa finest, a lè pè yẹn náà, ọmọọba Fúnṣọ́ Adéolú Adégẹyè, ọ̀dọ̀ wọn làwà lẹ́ni. Bàbá o.
Ṣé èmi lókè tó yẹ ó ga o?
Bàbá wọn fún yín bẹ́ẹ̀ ni.
Ah, àgbà náà lọ.
Finest.
Finest, ẹ ṣe mọ̀ pé Yorùbá là ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ẹ̀ ló yẹ kó sọ, arẹwà ọkùnrin.
Arẹwà ọkùnrin ní gbogbo Ní gbogbo àgbáńlá yẹn.
tó ga jù. Bẹ́ẹ̀ni.
Mo kí yín bàbá.
Èmi nìyẹn o.
Àlàáfíà ni. Ọwọ́ rẹ̀.
Mo ń gbádùn yín.
Àwọn olólùfẹ́ yín pọ̀ káàkiri tó ń sọ pé ń bo ni Fúnṣọ́ Adéolú wà, Fúnṣọ́ Adéolú wà.
Àwa.
Ẹ sọ fún wọn pé a ti wà lórí ètò lẹ́ni báyìí, bá mi kí wọn.
A wà lórí ètò lẹ́ni o. A dúpẹ́ pé ẹ pè wá àdẹ̀ wá pé agbára ṣì wà fún wa àti dìde.
Dúpẹ́.
Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ wá, kò dẹ̀ ní rẹ̀ yín náà.
Àmín.
Ojú yín ò ní fọ́ o.
Àmín.
Ara ọ̀dẹ̀ ní tẹ̀ wá náà o.
Àmín.
Bọ́lá ṣe ń bá wa ṣe gbogbo ẹ̀, ìlú wa ò ní dàrú o.
Àmín.
Àdúrà ńlá nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ṣe ẹ kú, ẹ kú.
Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé bàbá.
Àwọn náà wà níbí fún yín lẹ́ni.
Bàbá ní àlejò wa nìyẹn lẹ́nì. Ẹ mọ̀ pé ibi tá a máa yà pọ̀ díẹ̀. Ẹ méjì rẹ̀ ṣe máa ń ṣe, a máa fọ wẹ́wẹ́. Wọ́n nǹkan ọ̀pọ̀lọpọ̀ tí yóò ti yé yín. Yálà wọn tó yín tẹ́tí fẹ́ kọ́ ti yé yín. Àwọn ìbéèrè tẹ́tí béèrè lọ́wọ́ wa náà bí kàbìrà béèrè. Ó dá lẹ́nu wọn, wọ́n máa yànnà náà ẹ̀ fún wa ní bó ṣe rí nìyẹn. Bàbá, ẹ jẹ́ ká mú pápá. Ẹ jẹ́ à lọlé. Èkó la wà, mo fẹ́ gbé yín lọlé. Mo fẹ́ gbé yín lọ Òkìtìpupa. Ká mú láti ibẹ̀. Torí àwọn náà ń wò yín bí náà. Ẹ jẹ́ àkẹ́ àwọn ará ilé lédè wọn ni o. Tẹ́ bá tún lè oríkì yẹn mọ́ra wọn kẹ́ fún wọn.
Ó fẹ́ da gbogbo ẹ̀rú o. Àwọn tó bí sèkó báyìí wàhálà ní ṣùgbọ́n Ẹ mo kí dédé hàn o, alẹ́ àwọn àti Òkìtìpupa alẹ́ o.
Ẹ ó yẹ yín náà.
Mo kí dédé hàn, àbí kí látún máa sọ náà o. Àwọn tí Ìdèpé ọ̀ka méjì náà, mo kí wọn o. Àwọn tí Àyíká gbogbo mẹ́ àjò alẹ́ o, mo kí wọn o.
Àyíká. Ẹ ṣé.
A kà yàn àwọn àbí báyìí náà, a kà yàn rẹ o, a kà yàn wọn o. Mò ń gbìyànjú ní kí bá gbogbo A ṣáà máa sọ bẹ́ẹ̀ náà ni.
Gbogbo ẹ yọ lọ. Ẹ yọ lọ bẹ́ẹ̀. Ṣé àyíká tẹ pè yẹn bẹ̀ gangan ní ìlú yín gangan?
Bẹ́ẹ̀ ni, Òkìtìpupa ní gbogbo ẹ̀, bọ̀ tẹ́ ìgbà tí mo kọ́kọ́ ń dàgbà, máa ń rò pé Ìdèpé ni mo ti wá. Torí ibi ẹ̀bẹ̀ ni gbogbo àwọn fámìlì wa wà gbà yẹn, tá a bá ti lọ sílé, tó bá ti fún mi láyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti lọ. Kó tó wá di pé ìgbà tí bàbá mi wá ṣaláìsí, mo ṣe wá mọ̀ pé àyíká gangan gangan ní ìlú tí mo ti wá.
Ẹ sọ dẹ́ nípa àyíká yẹn fún wa torí ìtàn náà wà á tún kọ́ nǹkan náà. Níbo ni ìlú yẹn wà fáwọn tó ti gbọ́ tán mọ́ ibi tó wà? Ṣó náà wọn nǹkan méjì mẹ́ta, ṣó náà wọn èèyàn nǹkan méjì mẹ́ta tó wá láti ibẹ̀? Ká mú láti ilé gangan ká tẹ̀ tó dórí Fúnṣọ́ Adéolú gangan tó ló ṣe pàtàkì.
Àyíká dàbí agbègbè kan náà nínú Òkìtìpupa. Kì í ṣe pé bóyá ó yàtọ̀ sí Òkìtìpupa. So àyíká ẹ̀ ni ibẹ̀ ni agboolé Adégẹyè wà. Torí ọmọọba ni wá. Àwọn mi kò wáyé bí wọ́n ṣe ń sá. Torí tí n bá ti lọ bọ́n ṣe àwọn tó bá pàdé mi ní ìlú mi bí Àkúrẹ́, Lóńdó, wọ́n kàn máa dọ̀bálẹ̀, wọ́n sọ pé ọmọọba, ọmọọba, ọmọọba. Mo ṣáà mọ̀ pé ọmọọba ni mí, ṣùgbọ́n Òṣèré tíátà ni mí báyìí.
Tọ́ba yẹn ò tẹ àwọn wá lè sọ lọ́jọ́ iwájú bóyá ọba yẹn lè.
Bóyá lọ́jọ́ nígbà tí bá wá sáyé mi.
Kò ń ṣe délé.
Torí nǹkan kíkan tó wà máa dá mi dúró, tí mi níwájú, tí mi ní dúró síwájú kámẹ́rà, tí mi ní ráyè jò ṣe bó ṣe wù mí yẹn, kọ́ ló má jẹ́ àárẹ̀.
Ṣé ń gbọ́?
Kọ́ ló má jẹ́ àárẹ̀.
Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ń pọ̀ wọn òbí yín, torí tí bá ti wá bẹ̀yìn àgbà báyìí nídìí iṣẹ́, máa ń fẹ́ mọ ibi tẹ́ ti jáde, àwọn tí wọ́n bí yín tó jẹ́ kẹ́ ẹ gbélé ayé dáadáa tẹ́ fi ń wọ̀n wòyàn. Ẹ bá mi sọ̀rọ̀ nǹkan bàbá àti màmá tó bẹ́ẹ̀ ní bàbá ti ṣaláṣí, kọ́ ló bá fọ̀rọ̀ kẹ́ wọn.
Màmá náà ti ṣaláìsí.
Kọ́ ló bá fọ̀rọ̀ kẹ́ wọn méjèèjì. Ẹ bá mi sọ díẹ̀, iṣẹ́ wo ló ṣe ń gba ayé wọn, kí lọ́wọ́ nǹkan méjì mẹ́ta tẹ́ rí dìmú nígbà tó wà láyé tó wúlò fún yín sí.
Bàbá mi, kọ́lọ̀ fẹ̀rùn kẹ́wọn, Ìfẹ́ Adégẹ̀yẹ orúkọ wọn nìyẹn. Ìfẹ́ Felix Adégẹ̀yẹ. Àwọn jẹ́ kí ló máa pè, tíṣà láti bẹ̀rẹ̀.
Olùkọ́.
Olùkọ́ ni wọ́n. Ẹ̀wọ̀n kó gbogbo láyé ìgbà yẹn, kò sí nǹkan mìíràn tó mọ̀ ju pé tí wọ́n bá fẹ́ lọ school, grade 2.
Pàápàá láti àwọn tó wá láti àdúgbò ọ̀dọ̀ yín yẹn.
Bẹ́ẹ̀ ni, Ondo State, wọ́n ń ka pírígìdì ìwé. Bẹ́ẹ̀ ni, olùkọ́ ni wọ́n. Débi pé wọ́n kọ́, wọ́n ṣe iṣẹ́ olùkọ́ ẹ̀ débi pé wọ́n ń kọ́ àwọn ará yunifásitì. Tó wọ́n fi wọ́n tó wọ́n á pè wọ́n lecturer ńgbà yẹn. So ṣùgbọ́n mo gbé díẹ̀ lọ́dọ̀ dádì mi, mo gbé díẹ̀ lọ́dọ̀ mọ́mì mi. Torí àwọn méjèèjì wọn ò fi gbà kankan wọn fẹ́ra wọn. Wọ́n kàn ṣeré ọwọ́ ni, wọn ló di èmi báyìí. Màmá mi náà tíṣà ni, olùkọ́ náà làwọn náà. Títí tán fi kú, olùkọ́ ni wọ́n. Àwọn méjì ẹ̀dẹ̀ mọ̀ báwọn olùkọ́ ṣe máa ń rí. O gbọ́dọ̀ yẹ ọmọ burúkú, wọ́n á nà wọ́n nà nǹkan nà nǹkan mí sí lára tí ẹbí kò sí ni. Gbogbo àwọn nǹkan tó ń kọ́yàn pé bàbá mi tún máa ń kọ́ mi bẹ́ẹ̀ ni pé ológun ni wọ́n ni. Bó ṣe máa rìn, bó ṣe máa sọ̀rọ̀, tó bá wọ ibì kan lákọ̀ọ́kọ́ bó ṣe máa ṣe, tó bá róbìnrin bó ṣe máa kí. Àwọn ìwà tó jẹ́ kí èèyàn dọkùnrin tí wọ́n lè máa rí wò bí àríkọ́ṣe ní gbogbo ìgbìmọ̀ láàrin ayé. Àwọn ìríyàn bẹ́ẹ̀, nǹkan tó kọ́ mi nìyẹn. Wọ́n kọ́ mi pé kí nǹkan máa ṣe bí ẹni tó rí ọ̀pẹ rárá.
Ó dẹ̀ hàn náà, ó hàn náà bẹ́ẹ̀ ṣe ń gbègbè sí ayé.
And ìyá mi náà, wọn ò gbàgbẹ̀rẹ̀ rárá, wọn ò gbàgbẹ̀rẹ̀. Kókó ọ̀rọ̀ ni pé wọ́n jẹ́ kí n mọ̀ pé ìwé ṣe kókó. Ibẹ̀ ibi tó mo dẹ̀ délé ni àwọn méjèèjì, ọ̀rọ̀ tó ń bá mi sọ àti ìgbé ayé Kìrìsìtẹ́nì tó ń fi mí lé. Ó ń jẹ́ kí n máa rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún èèyàn tí wọ́n máa ń dàgbà yẹn, ó máa ń ṣe nǹkan gidi nílẹ̀ ní ayé èèyàn.
Ribiribi láyé.
So mo fẹ́ lè sọ pé àwọn méjèèjì, ibi tí wọ́n gbé mi délé ni mo mọ̀ pé ibi tí wọ́n wà inú wọn máa dùn.
Àwọn òbí náà tún ti rí nǹkan dìmú bẹ́ẹ̀ yẹn. Àwọn tẹ̀ ń sọ yóò sí láyé mọ́, àbọ̀ wọn nǹkan tọ́ ìlànà tó tọ́ yín sí ó wúlò fún yín.
Bẹ́ẹ̀ ni, èmi náà dẹ̀ Mo dẹ̀ fi ṣe àwọn ọmọ mi náà, wọ́n ṣe wà yẹn, wọ́n ṣe tọ́ mi, mo ṣe ń tọ́ wọn.
Ìwọ lẹ ń sọ.
Kò sọ́mọ mi tó ń hùwà pé kíní kan, kò sọ́mọ mi tó ń wò pé nǹkan tí kò yẹ kó ń jẹ kó ń lọ máa jẹ nísìn. Wàá dúró dìgbà yẹn ni. Ọkùnrin làwọn méjì mo dẹ̀ kúkú bí, so a jẹ́ kó yé wọn dáadáa.
Ẹ ṣe ẹ àti ẹjẹ àfọ̀gìdìpá láti kí gbogbo aráàlú akínyìn. Ẹjẹ wá sèkó, torí ọmọ Èkó ni yín. Ọmọ Èkó gangan ni ẹ̀yin ṣèkó ẹ akí ẹjẹ àsọ̀npa Èkó, torí Èkó 2023 lélẹ̀.
Sùúrùlérè, Sùúrùlérè.
Ẹjẹ àsọ̀rọ̀ ń pè Èkó nígbà tẹ̀yin dàgbà, torí ẹgbẹ́ Láwánsọ̀n, ẹ lọ skul lébùté Mẹ́ta, ẹ lọ ẹ mọ̀ ń pa Èkó, ẹ gbọ́ wá sí Èkó gbà yẹn. Báwo lè Èkó ń gbà yẹn tẹ̀ ń ṣe kékeré, kọ́wọn tí yín náà ọmọ bẹ́ẹ̀ kò ṣàtọwọ́n ọ̀dọ́ tán wò ó pé Èkó Sanwó-Olú ń sin, ẹ gbé wa sẹ́yìn. Báwo nílùú
Èkó dùn. Èkó dùn gbà yẹn, Èkó dùn, Èkó sì dùn náà o. Èkó sì dùn because gbogbo ẹ̀ kò sí bó ṣe lè máa dàrú káàkiri ayé, Èkó sì máa ń dùn ṣáà.
Bẹ́ẹ̀ni, kò
Kò sí ní bó ṣe ní dùn. Ṣùgbọ́n bàtà àwọn ń dàgbà, ayé dẹrùn, ayé dẹrùn. Àwa ọ̀dàgbà tó àwọn bàbá tẹ̀ ń sọ yẹn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ayé dẹrùn, ayé dẹrùn gan lẹ́kọ̀ọ́. Ó dẹrùn gbogbo àgbáyé, kì í ṣe Èkó nìkan. Ó dẹrùn, a lè ṣe bó ṣe wù wá. A kàn jáde ìjáde òfò kankan o, torí àwọn òbí ẹ ò ní gbà fẹ́ kó kàn déédéé jáde. Ìgbà yẹn, ibi tọ́wọ́ bá wà lọ́wọ́ máa wá gbé. Ibi tó yẹ kó o lọ ló máa lọ. Kó tó jáde, wàá sọ fún bàbá ẹ pé bí bàbá ẹ mò ń lọ. Ìgbà yẹn tó bá fẹ́ lọ sí party, ah, Ọlọ́run o, one week, ọ̀sẹ̀ kan, màá ti sọ fún wọn pé ibi tí mò ń lọ lé wọn, wọ́n á lọ fẹ́, wọ́n á tọpinpin òbí tó bí àwọn tó fẹ́ lọ bá ṣe nǹkan, báwo làwọn náà ṣe rí, báwo náà ṣe ń hùwà. Ayé ìgbà yẹn, èèyàn kan lè máa sọ́mọ́ sí ni. Ayé ìgbà yẹn.
Báwo ni gbòòrò Èkó? Báwo ni ṣé gbogbo ẹ̀ náà ti di?
Ìgboro Èkó.
Báwo ni gbòòrò Èkó?
Ìgboro Èkó dùn. Gbogbo àwọn bí èmi ṣe dàgbà ńgbà yẹn wà láàrin Láwánsọ̀n sí Sùúrùlérè, gbogbo àwọn Fálolú àǹkó yẹn.
Akérèlé. A kàn máa rìn káàkiri, kò sí wàhálà, a lè jẹun lóru, jẹun jímọ̀.
Ojú Ẹlẹ́gbàá ń kọ́? Gbogbo Ojú Ẹlẹ́gbàá ń kọ́ ń gbà yẹn?
Ojú Ẹlẹ́gbàá, mo ti gbé ní Nátà náà rí lọ́nà Tẹ́jọ́só.
Tẹ́jọ́só.
Owó bẹ́ẹ̀, ọlọ́mọ ayé sọ pé adùn ló ń gbẹ̀yìn ewúro. Àgbà náà pé ewúro gan ló ń gbẹ̀yìn adùn, bó ṣe fẹ́ rí sí nìyẹn. Ṣùgbọ́n Èkó dùn, Èkó dùn. Èkó ilé ni a kò fìgbà kan má dùn rí títí dè ní o. Tó ti máa ti lọ sí gbogbo àwọn Akérèlé yẹn, inú mi ṣe máa dùn, máa kàn wọ́n pé kí n kò ṣáà kan wa mọ́tò láti bẹ̀rẹ̀ Akérèlé dé parí ẹ̀ lọ sí láti Ògúnlànà, kí n fèsì Adéràngún Sànyà o, Bọ̀dé Thomas, gbogbo yẹn.
Káàkiri bẹ́ẹ̀ yẹn.
Then ọmọ ṣe kọ́ àgbà yẹn, ìwọ náà wàá máa rántí ọmọ yẹn tí wọ́n ṣe, ó lè wùwà tí ó yẹ kó máa wù. Torí nígbà yẹn, tó bá jẹ́ ọmọ kékeré, o ò nílò àti rí bàbá ẹ̀ kó tó mọ̀ pé o gbọ́dọ̀ káràmásìkí nǹkan tó ṣe. Tó bá ń ṣe nǹkan tó yẹ kó ṣe, tó bá rí àgbàlagbà kankan, ara sọ, torí wọ́n lè pè é kán sọ pé irú níbo ló ti wá, ọmọ ta ni ẹ́, wọ́n lè nà ẹ́.
Kò dàbí ìsìn.
Nbo wà lọ, ọmọ kékeré máa rí mi sí àgbà pé àfúnṣọ́ báwo ni, á dẹ̀ gbógbó ọtí dání, àwọn àmúlò àbí àti sìgá. Ṣùgbọ́n gbà yẹn ń bo tó bá fẹ́ jìfà gan, wàá máa wọ pé ṣé kò ságbàlagbà nítòsí. Ayé ti yàtọ̀, ayé ti yàtọ̀, ayé Gen Z làwọn à ń sìn. Ọlọ́run á kó wọn yọ.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun. Àwọn pé ilé Èkó lẹ ti lọ ilé primary mọ̀sẹ̀kẹ́ wá lọ Oǹdó lẹ ti lọ ilé ìwé gíga pé.
Bí mo ṣe kà Mo ṣe kà báyìí sọ, Èbúté Mẹ́ta mo ṣe Láwánsọ̀n, mo ti ṣe nursery mi, ṣe primary school, nursery wọ́n pè ní Onward Nursery School nígbà yẹn. Mi ì mọ rántí ibi tó wà wọ́n gangan. Ẹ̀ẹ́dẹ̀ mo wá lọ sí Èbúté Mẹ́ta torí ọ̀dọ̀ mọ́ mi mo wá lọ gbà yẹn. Mo wá lọ sí Èbúté Mẹ́ta ní ọ̀gbẹ̀bẹ̀ Lady Lark Primary School.
Lady Lark ti pẹ́ láàpù sì wà.
Ayé ìgbà yẹn, tó bá wà ní school, tó bá di Thursday, a máa lọ sí center, a máa lọ kọ́ bọ́ yẹn ṣe iṣẹ́ káfíńkátà ló máa ń pè, àbí carpenter, àbí ká ṣe àwọn mẹ́ta tó máa ń ṣe oríṣiríṣi. Wọn máa ń kó oríṣiríṣi àwọn obìnrin á lọ tó ti ń ṣe cake, tó ti ń ṣe gbogbo kan. Ẹni tó bá jáde school tí ò bá rí ìwé kà dáadáa, á ní nǹkan tó lè sọ pé òun fẹ́ ṣe lélẹ̀. Then tó bá di bóyá Monday, lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, àwọn farm kan máa gbé chocolate wá. Ah, school ìgbà ẹ̀dẹ̀ rí, kí ṣe private school o, public school wọn ni mo lọ. Mi ò lọ private school. Lẹ́yìn yẹn, wọ́n wá gbé mi lọ sí school kan ní Abúlé Ọjà àbí.
Abúlé Ọjà.
Elétò ìdìbò náà pé secondary school yẹn. Bàtà ṣe ìdánwò báyìí, mo kàn gba first overall ni. Daddy mi tó jẹ́ teacher, wọn bá wo result wọn rẹ̀, 70% first overall. Ah, irọ́, ọmọ akúrò school yẹn.
70% first Kẹ̀kọ́ yóò bójú mu rárá.
Bẹ́ẹ̀ni. Wọ́n mí ìpè olódo ní gbogbo àwọn tó wà school yẹn. Wọ́n ní níbo ọmọ akúrò school yẹn, kò sí ìwọ̀n tó jọ. Wọ́n á lọ sí Ansarudeen College ní Sọlọ.
Sọlọ.
Ọ̀dọ̀ daddy mi gangan nìyẹn. Ọ̀dọ̀ Ansarudeen College wọ́n á lọ, tí wọ́n á ti rí mo pàdé àwọn èèyàn bíi Fẹ́mi Davis ńbẹ̀. Àwọn tó yẹ pé ìwé là ń kà ńbẹ̀ gbọ́dọ̀ wọ́n máa gbé first, second, gbọ́dọ̀ nínú class gan wọ́n á ṣe aláti múná dóko dáadáa. Bàtí wọ́n á ṣe tán ní 85, wọ́n á ní mo fẹ́ lọ sí university, mo fẹ́ ṣe law. Mo ṣe JAMB lẹ́ẹ̀mẹrin, mi ìwọ cut off law yẹn. Nǹkan tí màá ṣáà ṣe nìyẹn lé ní kò sẹ́ni tó lè bá mi sọ. Ṣùgbọ́n láàárín ẹ̀, mo lọ ṣe journalism. Tó mo kọ́ ṣe A levels náà, mo ṣe A levels yẹn náà, mo máa ń pè Yorùbá HSC. Ìyẹn a ṣe lower six and upper six. Láàrin ẹ̀ náà, mo ṣe ń ṣe JAMB pé bàtó pé dẹ̀ mo kàn wọ́n pé ní ikú lo ìyẹn wọlé, mi ì rí lọ́ọ̀yà yẹn náà ṣe títí dè ní, but mo ti di lọ́ọ̀yà láì mọye ìgbà nù fíìmù. Àìmọye lọ́ọ̀yà. Àìmọye lọ́ọ̀yà tẹ́ pé mo ṣe dáadáa torí nǹkan tó wà lọ́kàn mi nìyẹn tẹ́lẹ̀ àti ṣe. Ṣùgbọ́n ìgbà tí mo wá fẹ́ lọ sí yunifásitì, wọ́n á rántí pé ọmọ Oǹdó ni mí, torí mo ti gbìyànjú láti lọ sí Ifẹ̀, Ifẹ̀, Ifẹ̀ kò wọlé. Wọ́n á lọ sí ìgbà yẹn, wọ́n pè ní Ondo State University, Adó Èkìtì ló wà. Ìgbà yẹn, Èkìtì ò tí wà lọ́tọ̀.
Wọ́n ti pín. sì wà Papọ̀ ni.
Wọ́n ti pín. Wọ́n ti ń pè ní ìgbà kan, wọ́n bẹ̀rẹ̀ sí pè ní University of Ado Èkìtì, UNAD. Níṣẹ́ ó ti di EKSU.
EKSU, Èkìtì
Èkìtì State University. Bẹ́ẹ̀ mo ti jáde. Mo dẹ̀ ṣe kí la máa pè ní Yorùbá báyìí, guidance and counseling ni mo ṣe jáde.
Ìtọ́nisọ́nà àbí nǹkan mọ́.
Ìtọ́nisọ́nà àti ìkọ́nimọ̀ọ́ṣe ní ìwà ayé, ìgbésí ayé.
Ìkọ́nimọ̀ọ́ṣe.
Yorùbá yẹn fẹ́ lè díẹ̀ bọ̀, ṣùgbọ́n ó ṣáà ti yé wa nílé, àbí?
Fọwọ́n tó ń wò wá jà sọ ń pa, torí ká sọ̀rọ̀ ń pa ìwé yẹn náà ṣe pàtàkì. Irú course tẹ́ náà ṣe yẹn nílé ìwé gíga yẹn, kí ló dá lé lórí? Ṣé ńgbà tẹ́ ń ṣe náà, Ẹ padà rí pé nǹkan tí mo dẹ̀ ń ṣe náà ó dùn mọ́ mi ní, ẹ rí pé nǹkan kan, ẹ rí nǹkan dìmú ńbẹ̀ náà, torí pé gbà tẹ́ pé law ló wù yín gangan, tó wá di pé ẹ̀yà síbẹ̀ yẹn, báwo ló ṣe rí? Ṣé gbà tẹ́ ń ṣe rí pé kíní yìí náà dẹ̀ bójú mu náà bí ṣe ń ṣe yìí náà?
Lákọ̀ọ́kọ́ ọkọ̀ tí mo kọ́ rò ni pé mo ti pẹ́ kí n tó wọlé ìwé. Àwọn ẹgbẹ́ mi wọ́n ti ṣe tán, tèmi ṣe ń wọlé, mo wá wò pé okay, èyí tí wọ́n fẹ́ ṣe yìí, mo gbọ́dọ̀ rán orí mọ́ dáadáa, kí n ṣe dáadáa, kí n yege. But nígbà yẹn náà mo ti ń ṣe fíìmù, so mo ti mọ ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ó wá ràn mí lọ́wọ́ gan-an tí mi gbọ́dọ̀ sọ pé nígbèésí ayé mi, gbogbo ọjọ́ ayé mi, everything tí mo ń ṣe pátápátá, course mo ṣe máa ń ràn mí lọ́wọ́. Torí ìhùwàsí èèyàn, bí èèyàn ṣe ń ṣe, bí èèyàn ṣe ń gbogbo nǹkan tó wà tó jọ mọ́ ìgbésí ayé ẹ̀dá, pé bóyá tí nǹkan bá kọlù ẹ lénìí, báwo ló ṣe máa dojúkọ? Tí o bá pàdé èèyàn, báwo ló ṣe máa bá ṣe? Tó bá pàdé èèyàn tí ó yẹ kó bá ṣe, tó dẹ̀ láti bá ṣe, kí ló máa ṣe? Gbogbo àwọn nǹkan tí wọ́n kọ́ wa nìyẹn. So àwọn tí mo dẹ̀ ń bá ṣe fíìmù náà, mò ń pàdé oríṣiríṣi èèyàn lójoojúmọ́.
Ẹ̀dá bàbá ṣe máa bó ní kálukú náà ṣe.
Tí bá dẹ̀ ń darí fíìmù náà, mo máa mọ bí mo ṣe máa ṣe ẹni yìí. Tó bá pariwo mọ́, ó lè má lè ṣe dáadáa. Eléyìí tó bá pariwo mọ́, ó lè má lè ṣe dáadáa. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lè máa, so ó ràn mí lọ́wọ́ gan.
Ṣé lè pé ó yẹ káwọn òbí náà irú nǹkan tẹ̀ tó ló dà pé òbí sọ́mọ náà, ara wàhálà tó máa ń wà, ọmọ òun ṣe nǹkan kan náà, ọmọ yàtọ̀ síra wọn. Ara wàhálà táwọn òbí máa ń ní pé ọmọ á fẹ́ kọ́ ọmọ bákan náà, ọmọ eléyìí ó gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ ṣe báyìí kan. Kí lẹ fẹ́ sọ fáwọn òbí lórí yẹn?
Àwọn òbí tèmi, wọ́n fún mi láyè, nǹkan tó bá wù ẹ́ kó ṣe, ṣùgbọ́n wọ́n tọ́, wọ́n á máa tọ́ ẹ sọ́nà ni, wọ́n á dẹ̀ máa fàdúrà sí ẹ. Àwọn òbí tó wà ń sìn, torí wọ́n ń bẹ̀rù pé àwọn ọmọ yìí náà, wọ́n máa ń já káàkiri ni. Wọ́n á kàn wò pé, ah, ẹni ń ṣe báyìí náà fẹ́ ṣe. So a ní lè sọ pé ah, nǹkan tó ń ṣe kò tọ̀nà, torí àwọn náà wò pé àwọn gbọ́dọ̀ fa àwọn ọmọ yìí lẹ̀, torí wọ́n ti gbọ́n jù wọ́n lọ. Ṣùgbọ́n ńgbà míì, ẹlòmíì tí ò bá mọ̀ nípa bọ́mọ ṣe ń dàgbà àti
Ẹ fòyìnbó sí, ẹ fòyìnbó sí.
Psychological makeup ọmọ, èèyàn kò ní lè understand pé ọmọ yìí o, kí wọ́n study ẹ̀ pé ibi tí mo fẹ́ kó lọ yìí, ṣọ́nà ẹ̀ ni. Ó fẹ́ kọ́ ọmọ jẹ́ lawyer, ó fẹ́ kọ́ ọmọ jẹ́ doctor, ọmọ ò like ẹ̀jẹ̀, ó dẹ̀ ní dandan dandan ọmọ tó fẹ́ jẹ́ lawyer, ó ń ká lòlò. Ṣùgbọ́n tó bá gbé bírò báyìí, tó bá kọ nǹkan, àbí tó bá mú pencil tó ya nǹkan, ó yẹ kó tó pé eléyìí ó lè jẹ́ architect ni o, ó lè jẹ́ artist ni o, ibi àbí ẹni tó jẹ́ pé ó ń kọrin bíi tèmi láti kékeré náà gbà. Lórí ọmọ tèmi sí olóòfẹ́ ṣe music, mi ti ẹ̀rọ lẹ́ẹ̀mejì pé ọ̀yà o, nǹkan tó bá wẹ̀ ṣe. So àwọn òbí gbọ́dọ̀ máa mọ̀ nǹkan tó ṣe máa ń dání ẹni gbogbo léwe kí wọ́n máa ní guidance counselor ní school. Ó wà very important.
Ọmọ yàtọ̀ sọmọ, ọmọ mi ò ní fìwé jẹun.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò ní fìwé jẹun, ṣùgbọ́n ṣáka ni, torí tó bá ka ìwé yẹn, ìpele ọgbọ́n ẹ̀ máa yàtọ̀ sí àwọn ẹ̀ tó kù. Àwọn bó ṣe máa mix máa wọ̀nyàn, ó máa yàtọ̀ sí àwọn ẹ̀ tó kù. So kí wọ́n kàn lọ sí yunifásitì kó kàwé, kó dẹ̀ yẹ kí yunifásitì náà kó pass through òun, ó ṣe kókó lákọ̀ọ́kọ́ náà.
Àmọ́ èèyàn míì pé tó o bá lọ, tó o bá ṣe ń pé o lè ṣoríire àbí nǹkan kan.
Ṣe bẹ́ẹ̀ mi nìyẹn. Nǹkan tí mo bá tí mo serve lọ́wọ́, tá a lọ ṣe ìdíje àwọn NYSC l'Abuja, ìgbà tó máa mú mi pé báwo ni àgbẹ̀ wọ́n fún mi ní national award ńgbà yẹn. Ìgbà tó gbọ́ pé ah, èmi ni mò ń jó, èmi mò ń kọrin, mò ń lùlù, èmi mò ń act lórí stage, tí mo kó àwọn ètò yẹ kí mo jẹ́ olùdarí gbogbo àwọn troupe ńgbà yẹn. Èmi náà ni wọ́n á lọ ṣe theatre, mi ṣe theatre art. Wọ́n wò pé ah, so abínibí yàtọ̀ sí nǹkan tí wọ́n lọ kọ́ wa. Àìmọye àwọn tó kọ́ tẹ́ pé wọ́n kàn lọ sí, àwọn míì wà tẹ́ pé wọ́n kàn lọ kọ́ torí bàbá wọn fẹ́ káwọn kan ṣe nǹkan rẹ̀. Bàbá mi fẹ́ kí n jẹ́ oní tíátà torí oní tíátà náà lèmi náà. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ o. Nǹkan tó wọ́n fẹ́ ṣe, tẹ́ bá mọ bó ṣe ń wo ọmọ nípa nǹkan tó fẹ́ dì lọ́jọ́ iwájú, ẹ jẹ́ kí àwọn tó jẹ́ professional kan wò ní school tó bá wà, kan sọ pé ọmọ yìí o, ẹ má ṣe báyìí kó ṣe science o, kò lè mọ̀ ń bẹ̀rẹ̀ dáadáa o, art ni kò ṣe o.
Wọ́n lè tọ́ yín sọ́nà.
Ìfá àpò mọ math omi pé ó máa good ní physics àbí ṣe. So àwọn òbí gbọ́dọ̀ wà very careful nípa orúkọ mẹ́rin, because tó bá lọ bá ayé ọmọ ẹ̀ jẹ́ láti sìn lọ. Mo lẹ́ni tí yẹ pé DJ ló fẹ́ ṣe. Gbogbo àwọn DJ tó wà láyé, tó wà ní Nàìjíríà sí, tó lẹ́nu gan, orúkọ ńláńlá, ó bẹ̀rẹ̀ ṣáájú wọn, ó dẹ̀ mọ́ jù wọn lọ́ngbà yẹn. Wọ́n wo ohun bí àríkọ́ṣe ni, but àwọn òbí ẹ̀ ò gbà fún lẹ́ni.
Ẹ̀dẹ̀ wo sí.
Sí ọkàn.
Dókítà gan fẹ́ lè máa ṣe ẹ ṣe, ó ṣe pàtàkì ká jẹ́ káwọn òbí náà rí yẹn dìmú.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ bá ń sọ wọn ọ̀rọ̀ ń pa ìtàn ìgbésí ayé yín, ẹ máa ń sábà dárúkọ, kò sí bẹ́ẹ̀ ṣe ní dárúkọ Ẹníyànjẹ Mákindé ìkíní.
Kò dẹ̀ síbẹ̀ ṣe ní dárúkọ bàbá wa tọ́jọ́ ọ̀gá, tọ́jọ́ bàbá sí náà, Antar Lánìyàn. Ẹ sọ ń pọ̀ àwọn méjèèjì yẹn fún mi, báwo ló ṣe jẹ́?
Lákọ̀ọ́kọ́, máa ń kọrin ní church ní Festac láyé ìgbà yẹn, Baptist. Mo dẹ̀ máa ń ta gìtá náà. Ní Ọ̀jẹ̀ Mákindé náà, ó jẹ́ olùdarí orin náà ní Baptist church kan. A bá pàdé àdọ̀rẹ́, àti wọn máa lùlù kiri. Wọ́n ní ẹ jẹ́ ká tiẹ̀ kóra papọ̀ ká form kínní kan. Ìgbà wọn á pè ní Moneydex Theatre Group ní Festac 1986, 86 ni. A kóra papọ̀ ńgbà yẹn, àwọn á wò pé a kàn ń jó ni, a ṣáà lè máa jó lásán, ká tiẹ̀ wò kan tá lè mú yọ lára ijó yìí. Làwọn wò pé àkè ká pé ẹnìkan tó jẹ́ pé ó jẹ́ professional ló ṣe tó pé òun mọ Antar. A bá lọ sí theatre, a ṣáà lọ pé Antar pé káta máa kọ́ wa bí Antar ṣe wọnú ìgbésí ayé wa nìyẹn. Ṣùgbọ́n ẹ mọ̀, ọ̀pọ̀ la pè díẹ̀ láyọ̀ náà ní bọ́ bàtà ṣe sọ nìyẹn pé ah, ẹni yìí o, eléyìí ó máa eléyìí máa lórúkọ, eléyìí á lórúkọ, eléyìí á lórúkọ ní industry. Tó bá dẹ̀ máa wò, ẹnìkan tó kù, Ayọ̀ Òjá Mákindé ni, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ Kristẹni ó ti yẹ sí Ayọ̀ Mákindé. Òun wà ní TV, Níyì wà ní rédíò, èmi wà ní gbogbo ẹ̀. Antar náà, so a lè mọ̀ pé yes, Níyì Ọ̀jẹ̀ Mákindé ni a máa pè ní ah, Ọlọ́run o, bíi instigator.
Tó gbogbo yẹn tó tí ọ̀dọ̀ wọn ló fi wú jáde.
Antar la máa pè ní mentor. Tẹ́pẹ́ tí dè ní ìtàbá ṣe wà yìí, èmi àti Antar, èmi àti Níyì àṣìjọ wà tí ó sì nǹkan tó lè yà wá.
So ipa tó kó nígbèsè, ipa gidigidi. Kò sí bẹ́ẹ̀ ṣe máa kàn tán yín tó jẹ́ pé
Ipa gidi ni o. Mi ò ní ro àkòsí bí mo ṣe máa, mi ò ní rò pé mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ sí ká máa ṣe eré orí ìtàgé o, ṣùgbọ́n mi ò ní rò pé mo fẹ́ fi ṣe nǹkan tí màá máa jẹun léni. Mi ò ní rò bẹ́ẹ̀ tí ó bá ṣe ipa tán kó ní ìgbésí ayé mi.
Eré orí ìtàgé lẹ fi bẹ̀rẹ̀ gbà yẹn, orí stage lẹ fi bẹ̀rẹ̀ gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ìgbà yẹn? Torí bí mo ti bọ́ ọ̀pọ̀lọpọ̀ bàbá sọ̀rọ̀ nípa ohun tí ẹ̀pọ̀ ọ̀gọ́ lọ́pìnlẹ̀ kí ni wọ́n máa ń sọ pé èèyàn mìíràn sọ pé tó bá gbé stage wá ń sìn, òun sì máa ṣe stage di tó ní cut action lọ, ń pé ó máa ń dùn gidi gan, pé ìyẹn gangan gangan, pé ó dẹ̀ lára nǹkan tó ń ba gbogbo iṣẹ́ jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ra wọn sì náà tẹ̀lé ṣe stage. Ẹ jẹ́ kí gbọ́lá ẹ̀yin náà ṣe stage dáadáa, ẹ dẹ̀ máa ń sọ pé ó dá yín lójú gidi gan. Ẹ sọ stage àti tẹ̀ ń ṣe tó jẹ́ tó ní cut and play sí.
Méjèèjì náà ló dáa, kò sí wọn tí ò dáa ní méjèèjì, torí ọ̀tọ̀ọ̀tọ̀ láyé wọn. Stage ńgbà míì, ẹni tó wà lórí stage míì tí ò bá adapt dáadáa, tó ń ṣe actor tó múnádóko, ó lè má lè ṣe TV o. Bẹ́ẹ̀ ni, torí ojú tí àwọn fi ń wò ni pé ah, àwọn stage náà ni àwọn ló good jù. Èmi náà gbà, torí àwọn orientation tá a máa ń ní lórí stage, ó múnádóko ju TV lọ. O ò lè dédé bọ́ sórí stage kó sọ pé ó fẹ́ lọ máa ṣeré fáwọn èèyàn àti máa wò ẹ́ báyìí lójúkorojú, tí ó bá ṣe pé wọ́n kọ́ ẹ, wàá go through steps tó pọ̀ kó tó débẹ̀. O ò lè dédé bọ́ sórí stage. Tó bá tiẹ̀ kọ́ ẹ dáadáa pé bóyá ẹ ò ṣe rí, ẹ tó bá ti pè ẹ́ pé ó yá, eré fẹ́ bẹ̀rẹ̀ o, wọ́n á fún yín ní ìwé eré. Kí wọ́n tó fún yín ní ìwé eré, ẹ máa ṣe ìdíje oríṣiríṣi kan tó lè mú ẹ o. Tó bá gbà ìwé eré tán, ẹ máa máa ṣe rehearsal lójoojúmọ́. Wọ́n ń pè kíní yẹn ní blocking lórí stage. Àti pé tó bá ti sọ̀rọ̀ báyìí, ibi ló máa gbà. Tó bá ti débi ìwà, tó bá ti sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, ibi ló máa lọ. Ṣé yẹ ibi tó ti ń ṣe yẹn lọ́wọ́, ó ti ní training nìyẹn. Ṣùgbọ́n ní TV, tó bá kàn ti dé, àwọn kan gbé iwájú kámẹ́rà, tó bá ti ṣe tó mọ̀ ṣe dáadáa, wọ́n á cut.
Kò bá jẹ́ 10, kò bá jẹ́ 20, kò bá jẹ́ mẹ́.
Ó lè má wàá ràn ẹ́ lọ́wọ́ later ní life pé àwọn tó jẹ́ olùdarí eré náà pé àìrọ́, mi ìfẹ́ nìyí o, kò fi bẹ́ẹ̀ le o. Ṣùgbọ́n ní stage, kò sí, ìwọ fúnra ẹ máa sá lọ.
Kò ṣe dọ́gbọ́n sí.
Kò ṣe dọ́gbọ́n sí. So nǹkan tó máa ń sọ pé irú training tí wọ́n máa ní lórí stage, ó máa ń ràn ọ́ lọ́wọ́ ní acting generally. Wọ́n á rí yàtọ̀ yẹn pé eléyìí ní kíní yẹn, ṣùgbọ́n kì í ṣe ní mímọ̀ ṣe ni èmi máa ń rí sí. Ẹ̀kọ́ tó máa ń kọ́ lórí stage ni pé o gbọ́dọ̀ ní ìwà tí ó jẹ́ ọmọlúwàbí. O ò lè dédé sọ pé inú ń bí ẹ pé o ò ṣe mọ́, àbí pé o pẹ́ dé.
Àwọn kọ̀ọ̀kan wà tó gbọ́dọ̀ máa mú ṣe tó jẹ́ pé ó gbọ́dọ̀ wà
Ìwọ tó mọ̀ pé àwọn ètò kù ẹ̀ wọ́n ti dé kẹ́ tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ń ṣe Irú tẹ́lẹ̀ tẹ́ kò lè dé lóru ń kòru ní máa dé ṣe nǹkan tó máa ṣe.
O lè sọ pé mo ń bọ̀ jàre, mo fẹ́ mọ́tò kìíní kan, go slow wà lọ́nà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí lórí stage, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ o. Tó bá débẹ̀ ní time tó yẹ kó débẹ̀, wọ́n á gba iṣẹ́ ẹ̀fẹ́ lómi. Ò bá jẹ́ Ó kù ọ̀la, mo ti gbà lọ́wọ́ Sam Lokori of blessed memory. Wọ́n wò báyìí bóni ọ̀bọ kékeré tí wọ́n tó gba role mi. Èmi kọ́ mo gbà, wọ́n kàn sọ pé gbà tó lè ṣe ìgbà yẹn rẹ̀. Tó bá ti ń ṣe lọ́wọ́ báyìí, màá mọ line gbogbo everybody ni. Màá wo character mo like, màá mọ line ẹ̀. Tó bá ní kó wá ṣe díẹ̀ báyìí, lọ́wọ́ kan ló máa bọ́ sí tó máa ṣe tí ò ní sí wàhálà. So tá bá máa mú gbogbo ẹ̀ lápapọ̀, àwọn tó ṣe orí ìtàgé, wọ́n máa ń ní báyìí máa ń pè náà, orí wọn máa ń pé ju, mo sọ pẹ̀lẹ́ mi dáadáa ní ìròyìn tó gbàgbà, orí wọn máa ń pé ju àwọn, bóyá language yẹn lè yàtọ̀, mo ṣe sọ pé orí wọn máa ń pé yẹn, orí pípé tèmi kì í ṣe pé bóyá orí ẹ̀ ò pé àbí ó yá wèrè o. Orí wọn máa ń pé sí iṣẹ́ tó ń ṣe ju àwọn tó ń kọ́ dédé wá TV tí ò dẹ̀ ń ṣe láyé NTA, àwọn tó ń ṣe wá ń sìn tí wọ́n kàn dédé wọ̀ pé, ah, ẹ ṣe mo fine, mo dẹ̀ lè sọ òyìnbó. Ṣùgbọ́n gbogbo àwọn tó ṣe stage yẹn, tẹ́ bá rí wọn, wọn ní misbehave lórí set rárá. Àwọn olùdarí mi tí wọ́n máa ń dùn pé, ah, èèyàn yìí ó yẹ kí n lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Category tí Ọlọ́run fèmí sí ní alágbára Ọlọ́run tí inú mi dẹ̀ ń dùn sí.
Ẹ ṣé bàbá. Bàbá làwà pẹ̀lú yẹn tájọ́ ń jomi tó rẹ̀ ẹni bàbá ṣe ń fún wọn. Ẹ à ń bọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe máa bèrè, àmọ́ ẹ jẹ́ ká mú láti ilẹ̀, torí náà wọn bàbá wa yìí, àgbà ni wọ́n ń di iṣẹ́ yìí, à ń kọ́ lè déédéé bẹ́ẹ̀ wọ́n yóò yẹ ká gbà ká dìímú kó lè wúlò fẹ́yìn tẹ̀ wá nínú àtàwọn tá à ń gbọ́ náà. À ń bọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ nígbà tẹ́ máa bẹ̀rẹ̀, nígbà ẹ fẹ́ máa ṣe sinimá mọ́ra wọn yìí gan, olóyìnbó lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ìkíní, ta ló wá wọ yín wọ? Torí ẹ̀yin bó ṣe máa ń sọ ní street, ẹ̀yin blow méjèèjì náà, ẹ̀yin blow tó lóyìnbó, ẹ blow ní ti Yorùbá. Báwo ni ìrìnàjò yẹn ṣe bẹ̀rẹ̀ tó lóyìnbó? Kí ló wá gbé yín wọ ti oní Yorùbá wọn bí?
Gẹ́gẹ́ bí mo sọ láwàkọ́, bí Antar Túndé Láníyàn ṣe mú mi láti ìgbà yẹn, kò fi mí lẹ̀. Gbogbo àwọn eré tó bá ṣe tó jẹ́ pé àwọn ló ń jẹ́ olùdarí àti director, I mean producer náà.
Ẹ̀ tẹ́ pọ̀ ló ń darí gbogbo ẹ̀ mọ́, ẹ má sọ.
Wọ́n máa ní tipátipá máa wà ń bẹ̀ ṣá. Láti ìgbà yẹn láti ń ṣe TV bọ̀, Antar náà ní gbogbo ẹ̀ tí mo fi wọ àwọn series tó máa ṣe lórí TV, Palace o, Super Story o, gbogbo ẹ̀, Antar wà, ó wà sálẹ̀ báyìí, ó wà sálẹ̀ báyìí. Torí mo rántí gbàgbé ọ Palace gbà yẹn, Túnjí Bámiṣígbìn, tí ó jẹ́ ẹnìkan náà sọ pé kò sí bó ṣe máa sọ̀rọ̀ ìgbésí ayé mi tí mi lè dárúkọ. Àwọn náà béèrè lọ́wọ́ Antar ní ẹni pé bọ̀bọ́ yìí náà máa rí bó ṣe máa ń ṣe, ó ṣe bí èèyàn dáadáa, ẹni tó kọ́, ó dẹ̀ dà pé ó ní ìtàn ní kíní kan, ṣé ó máa lè ṣe role yìí? Antar ní Fúnṣọ́ Adéolú can do anything. Ọ̀rọ̀ lò nìyẹn. Báyìí Túnjí Bámiṣígbìn sọ pé, ah, kí Antar tó lè sọ pé èèyàn ó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí nípa èèyàn, ó láti jẹ́ pé ẹni náà ó mọ nǹkan tó ń ṣe. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó wá débì kan, Antar wá ní, ah, jẹ́ à lọ ṣe Yorùbá, kí wọn náà tiẹ̀ ṣe. Mi gbọ́, ká má purọ́, mi lè purọ́, mi gbọ́ Yorùbá kankan gbà yẹn. Mo rò pé mo gbọ́ Yorùbá ni wàá ṣe, mi gbọ́ nǹkan. Ìjọ́ tí mo fẹ́ sọ báyìí, ah, mo rántí ọ̀rọ̀ yìí lájorí, mo pè é tì pé kí ni lájorí ọ̀rọ̀ yìí, mo pè é tì. Ṣùgbọ́n nísìnyí ọkàn mi ti balẹ̀, torí mo wò pé dandan dandan mo gbọ́dọ̀ gbọ́ Yorùbá yìí. Tí n bá tẹ̀lé ọ̀sẹ̀ ìdèlú mi dáadáa, màá ṣáà gbọ́ Yorùbá, ṣe mọ́ Yorùbá ni mí. Ó ní mo ṣe wọ Yorùbá movie and mi regret rárá.
Kí ni ìyàtọ̀ olóyìnbó, Yorùbá, kẹ́yìn tẹ̀lé sí méjèèjì? Kí ni ìyàtọ̀ tẹ̀rọ kó wà ń bẹ̀?
Kò sí ìyàtọ̀ kankan. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà ju pé èdè ó tán, torí ẹni tó bá ń ṣe èdè ìyẹn àkọ́kọ́, then ikọ́ tó máa sọ lóyìnbó bó ṣe máa ṣojú ó yàtọ̀ sí tó bá sọ Yorùbá bó ṣe máa ṣojú.
Ìyàtọ̀ wà ń bẹ̀, ìyàtọ̀ tó wà ń bẹ̀.
Mo kàn ń sọ àwọn díẹ̀ díẹ̀ tó wà ń bẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà acting náà ni. Tó bá ti lè mọ acting ní Yorùbá, tó ti lè ṣe lóyìnbó, wàá lè ṣe Yorùbá, àfi tó bá méde ẹ̀ sọ náà ni. Torí kan tó máa ń jẹ́ kó le fún yàn ni pé tó bá pọ̀ òwe mi tí mi mọ̀ tí mo òwe yẹn, máa wò pé, ah, ẹ jọ̀ọ́, bá mi tú òwe yẹn dáadáa, torí tí n bá lọ sọ, màá kàn sọ ṣákálá ni, kò ní jọ pé mo mọ nǹkan tó mo sọ. Tí bá dẹ̀ wọ àwọn tó mọ fíìmù wò dáadáa, wò pé, ah, ọ̀rọ̀ yẹn kò dùn lẹ́nu ẹ̀, ó kàn sọ ni.
Dáadáa.
Kò sí ìyàtọ̀ kankan. Ṣé àwọn Antar náà ló tì mí sí gbogbo ẹ̀, tó tì mí débi tí mo wà ilé ni, tí mo ṣe máa ń gbàdúrà fún ọ lójoojúmọ́ pé, ah, òun ńlá tí màá ṣe fún ọ, Ọlọ́run ṣì ń bá mi gbé bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ẹ jẹ́ ká bọ́ sí ìdílé tiwa gangan sí, ká bọ́ sí ti àwọn ní Yorùbá báyìí sí. Ẹ tí wọ́n ìbéèrè méjì, mẹ́ta, mẹ́rin, márùn kan wà tí màá gbé yín wọ̀. Nígbà tó di pé ẹ wọ ti Yorùbá film industry yẹn, àwọn ta ni bíi tó máa jẹ́ sàwáwò yín tẹ́ bá sọ pé, ah, nígbà tí mo torí mọ̀ pé Fúnṣọ́ Adéolú hot nígbà yẹn, àwọn ta méjì mẹ́ta ò lè rántí pé, ah, ìgbà yẹn náà ẹni tó rọ́tọ̀ ti pẹ́ díẹ̀, àwọn fans yìí náà dẹ̀ ń bá yín lọ, àdẹ̀fẹ́ mú nǹkan ta lè mọ̀ wọ́n ta lè sọ nígbà yẹn gbà Àwọn méjì, mẹ́ta, mẹ́rin náà àjọ wà ń gbà yẹn náà.
Àjọ wà, àwọn tó jẹ́ ìgbà tí mo kọ́kọ́ wọ Yorùbá nígbà yẹn, àwọn tí mo bá tó jọ ga, àwọn Ògògó, ọ̀gá ni wọ́n sọ yẹn, kì í ṣe pé Sàwáwù.
Ọ̀gá, mo ń gbádùn yín.
Yínká Quadri, àwọn méjì ń gbà yẹn, ah, wọ́n hot. Àwọn Jídé Kòsọ́kọ́ dàbí àgbàlagbà sí wọn díẹ̀.
Àwọn ọ̀gá Bello.
Àgbàlagbà sí wọn díẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ Sàwáwù mi, àwọn Saheed Balogun, Múyìwá Adémọ́lá, Akínọláyà àti gorilla mi, Fash Lanso. Yẹmí Ṣọládé, bíi pé wọ́n senior wa ní generally, wọ́n ní Yorùbá yẹn náà, àwọn jọ wọlé, kì í ṣe ńgbà kan náà ṣá, but àwọn náà wà níbi àjọ ń ṣe papọ̀ ńgbà yẹn náà ni, àtàwọn tó ti wá tán ti lọ pọ̀.
Tó ní caucus ńgbà yẹn, báwo ni ṣé ńgbà tẹ̀yìn wọlé, ṣé caucus kan náà lẹ wọlé sí ni agbọ́ ọdún fa àwọn gbogbo torí náà ń pè yẹn tún ló à ń pò jẹ́ gbòòrò nígbà tẹ̀yìn wọlé yẹn? Báwo ni gbà yẹn?
Ṣe mo pé mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní Yorùbá, mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, so ẹ tẹ́mi lè pè lọ́gàá mi ńgbà yẹn, à ń ṣe bí caucus Anta ni. Ah, Antar Ọláníyan. So bàtí mo wọ Yorùbá, mi ò ní caucus kankan, although mo mọ̀ pé mo fara mọ́ àwọn Odòfà díẹ̀, torí mo nífẹ̀ẹ́ sí àwọn tó wà ń bẹ̀ dáadáa, àwọn Abilanre, Yínká Quadri àti Ògògó, mo nífẹ̀ẹ́ sí wọn àtàwọn kankan náà, ṣùgbọ́n mo fara mọ́ wọn díẹ̀, ṣùgbọ́n mi ò really sọ pé ibi báyìí báyìí ni mo.
Àwọn tẹ dárúkọ ọkùnrin, bá mi dárúkọ àwọn obìnrin náà, torí àwọn náà ń wò yín pé lọ́dọ̀ àwọn obìnrin, àwọn tá lọ wọn tó, torí àwọn gbogbo wọn tẹ dárúkọ ọkùnrin ní gbogbo wọn.
Àbí o, kí àwọn bíi Bímbọ́ Ṣin, Fathia Balogun, Mojí Ọláìyá, ah, wọ́n dẹ̀ pọ̀, àtàwọn ìtókù náà, torí wọ́n sì wà dáadáa.
Tẹ́ bá rántí, Ọjọ́ pẹ́ díẹ̀ náà.
Wọ́n sì wà. Rónkẹ́ Òṣòdì Òkè náà wà ńgbà yẹn náà tí mo bá àtàjọ wà ń bẹ̀, Bísí ọmọ Lògbàlògbà náà wà ń bẹ̀, àtàwọn díẹ̀ díẹ̀ bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Sinimá wo ni ó kọ́kọ́ jẹ́ kí Fúnṣọ́ Adéolú sọ pé yes, kẹ́yìn náà wà gàrà ń pé ní ti Yorùbá yìí, orí tèmi gan ti wọ́n bẹ? Sinimá wo lẹ ṣe? Kí ló bá dé? Torí àwọn fans náà máa fẹ́ gbọ́ látẹnu yín nígbà tẹ̀yìn iṣẹ́ yẹn, báwọn náà méjì mẹ́ta lẹ́jọ́ kópa nínú iṣẹ́ yẹn.
Tó bá bèèrè láwọn èèyàn níta, wá ní Alẹ́ Ariwo. Ṣùgbọ́n kó tó di pé mo ṣe Alẹ́ Ariwo, mo ti ṣe Iyán Ogún Ọdún tí Anta jẹ́ olùdarí. Àwọn náà ló tún produce ẹ̀, àwọn lolùkọ̀tàn, àwọn ní gbogbo ẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n fi gba award nìyẹn. Same mi pé mo gba award overall ní Tema Awards tó ṣe ń gbà yẹn. Tema was oní the major
Ní wọ́n fẹ́ gbà mí yẹn ń gbà yẹn, bẹ́ẹ̀ ni.
Èmi mo gba best actor ńgbà yẹn overall, iṣẹ́ Yorùbá nìkan wọ́n fún mi Mo ti mo gbà dáadáa, but ṣùgbọ́n ní àkọ́kọ́ tó máa kọ́ gbà ńgbà yẹn, 2002, Yorùbá tí mo fi gbà Iyán Ogún Ọdún ni.
Ó ṣe kan lẹ́gbàá.
Ṣùgbọ́n lẹ́yìn yẹn, mo wá ṣe Alẹ́ Ariwo. Alẹ́ Ariwo wá pariwo gan, ó pa ariwo gidi gan, tó yẹ pé ó gbé mi débi tí mi rò ní Yorùbá.
Kí ló dé? Ṣé ìtàn yẹn ni? Ṣé kí lẹ rò bó jẹ́ kí sinimá yẹn?
Ìtàn yẹn ni ọ̀rọ̀ ẹ̀ ní méjèèjì o, Iyán Ogún Ọdún.
Iyán Ogún Ọdún.
Ìtàn tí mo tó wà bẹ, ìtàn tó wà lẹ́yìn tí bá wo títí dé ni mo sì máa ń sunkún torí nǹkan tó ṣẹlẹ̀.
Ó dẹ̀ ṣe rí nìyẹn.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ó le. Alẹ́ Ariwo náà, ó kọ́ àwọn families tó pọ̀ lọ́gbọ́n. Ó tiẹ̀ láwọn kan tí yẹ pé wọ́n sọ pé wọ́n pè mí tán fún mi lówó pé àwọn ti dàrú láti àtọ 20 ọdún ó lé, tí ó jẹ́ pé Alẹ́ Ariwo ni àwọn á wò táwọn fi padà. So àwọn nǹkan tá a máa ń ṣe máa ń kọ́ ọ̀ lọ́gbọ́n gan nígbà yẹn náà. Anta ò sí lálẹ́ Ariwo náà, ṣùgbọ́n kí lorúkọ aṣá àpọ̀ ńbẹ̀, àpọ̀ ńbẹ̀. Lọlá Àlàó ní major person tí màá rántí bẹ́ẹ̀. Saheed Balogun náà wà ńbẹ̀ bákan, Fathia náà wà ńbẹ̀, ṣùgbọ́n Pẹ̀mímọ́ Films, mo fẹ́ rántí Pẹ̀mímọ́ Films ló ṣe, àwọn ló ṣe ń gbà yẹn. Tí Iyán Ogún Ọdún, ah, Bukky Wright and co lájọ jẹ́, torí ìgbà yẹn èmi àti Bukky Wright lọ́kọ àti ìyàwó, tí gbogbo wọn máa ń sọ pé, ah, èmi àti ọkọ àti ìyàwó ni wá o. Incidentally, àti mọ́ra láti kékeré táwọn àwọn ọmọ bẹ́ẹ̀ ni, àti mọ́ra láti gbogbo Ìsọ̀lọ̀ láti jọ mọ́ra wa kó tó di pé wọ́n yàtọ̀, torí àwọ̀ ẹ̀ ti yàtọ̀ ìgbà tó máa fi rí again, so kò jẹ́ kí n dá wọn mọ̀.
Bóun ni, bóun ni.
So but majorly ṣàlẹ̀ Ariwo ni àwọn èèyàn máa sọ pé, ah, generally pé ó gbé mi débi kan táwọn èèyàn wò pé, ah, actor ni ọ̀bọ yìí.
Ìgbà yẹn náà ni ọ̀rọ̀ ijó yọ. Tó di pé ah, ọ̀bọ yẹn jó.
Ọ̀bọ yẹn náà tún A ṣe ń bọ̀ mbẹ́ náà.
Bẹ́ẹ̀ ni.
A ṣe ń bọ̀ torí a mọ̀ pé olórin ní tí band gan wà. Ẹ jẹ́ ká sọ nípa tẹ́ bá di pé wọ́n ń wò yín fún iṣẹ́ àjò, tẹ́ bá di pé wọ́n fẹ́ pè yín síṣẹ́. Torí ọ̀rọ̀ tó ń wètò yìí káàkiri náà ni pé tó bọ́ ṣe ń wò yín pé wọ́n fẹ́ pè yín síṣẹ́ báyìí, ṣé ìtàn yẹn ni, àbówó yẹn ni, àbí kí lọ́wọ́ nǹkan méjì mẹ́ta tó dẹ́ni tó ti ń ṣiṣẹ́ láti jọ́njọ́ ìbọ̀, tó dẹ̀ ṣe ń rí ṣe, tó dẹ̀ ṣe ń ṣe dì sí, ó yẹ kọ́wọn tó ń bọ̀ náà lè rí nǹkan méjì mẹ́ta dìmú tó máa wúlò fún wọn bẹ́ẹ̀ ṣe rí kárí ayé yìí lò tó lè ṣùgbọ́n àti sí dì sí, kí ni?
Ìtàn ni o, ìtàn ni o. Owó náà wà ń bẹ, ṣùgbọ́n ìtàn ni lákọ̀ọ́kọ́, torí títàn yẹn ò bá dáa, kò ní jẹ́ nǹkan wúrí fún mi àti kópa ń bẹ̀. Ìtàn ni, ìtàn ni, àti pé olùdarí náà àtàwọn tó fẹ́ kópa pẹ̀lú, because tí bá ṣe pẹ̀lú ẹni tí ó débẹ̀ dáadáa, àwọn máa ń sọ pé ẹ jẹ́ káwa náà gbérí. Ẹ ní wá gbérí ìgbà tó bá ń ṣe lọ́wọ́, ẹ gbérí ìgbà tí ẹ bá ń ṣe training ní wọ́n ń da ọ̀gá yín àbíbí kan. Kọ́ bí mo ṣe máa ń sọ nìyẹn pé ó kàn ń dédé wá pé mo mọ̀ ọ́ ṣe, kò rí bẹ́ẹ̀ rárá, kò rí bẹ́ẹ̀ rárá. O ò ní ran ẹni tí òun bá ṣe lọ́wọ́, torí òun náà tó bá ti ń lọ sókè, àwọn máa fà á lẹ̀. Ṣùgbọ́n unfortunately fún ẹni tí ó ṣẹ̀ ń bọ̀, wọ́n ti gbà fún ẹni tí ó ti wà ń bẹ̀. Tí ò bá ṣe dáadáa, wọ́n á tètè rí ẹ pé wọ́n ló ṣe dáadáa. Ṣùgbọ́n mi ò fẹ́ kó débẹ̀ kí èmi tó sọ pé no. Àkọ́kọ́ máa sọ̀rọ̀ ìtàn. Títàn ò bá dáa, mo tún máa ń sọ pé okay, you know what, ẹ jẹ́ ká jókòó, ká jọ ṣe papọ̀ kó lè dán mọ́rán. Tẹ́ bá gbà, máa sọ pé ẹ lọ pẹ́ mi, ẹ lọ pẹ́ lómi.
Nígbà tí ìtàn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń sọ oríṣiríṣi nǹkan nípa ìtàn. Ẹ̀yin tẹ́ jẹ́ bí àgbà nídìí iṣẹ́ yìí, kí lẹ rò pé ó jẹ́ nǹkan tó ń yọlẹ̀ díẹ̀? Ṣé torí kò sọ̀wọ́n tó jẹ́ pé iṣẹ́ wọn gangan ni kọ́ kọ̀tàn ni, àbí torí pé àwọn tí ẹ gbọ́ wò pé wò tó bá jọ mọ́ra wọn? Mo fẹ́ gbọ́ látẹnu yín nípa tìtàn yẹn, kí níbi tó kí ló dé tàǹtì òyìnbó máa sọ pé tàǹtì get it right tán, iṣẹ́ pọ̀, but gbogbo ẹ̀kọ́ nìtàn ń dà, kí nìkan tó ń ṣẹlẹ̀?
Láàkọ́kọ́, gbogbo àwọn tó ń ṣe fíìmù nísìnyí, kì í ṣe pé àwọn tó wọ́n ní background dáadáa, wọn kì í ṣe pé wọ́n go through ọ̀gá gidi. Torí ẹlòmíì tó sọ pé tó pé ẹ̀ lọ́gàá òun gan ọmọọṣẹ́ ni, kò tí mọ wọn kan kó tó bẹ̀rẹ̀ sí kó èèyàn jọ pé à, èmi náà ní group, wọ́n ṣáà máa gbówó wá ni. Lákọ̀ọ́kọ́, ní gbígba èèyàn sí pé ó fẹ́ ṣe fíìmù, kí n bẹ̀rẹ̀ láti bẹ̀, torí a gbọ́dọ̀ lọ mú láti root kan gangan.
Kó fún àwọn ará ilé náà.
Ní gbígba èèyàn sí pé ó fẹ́ ṣe fíìmù, pé èmi náà ní interest, owó mi kí n máa ṣe eré o. Èmi máa ń kọ́ sọ pé okay, ṣé kí nìkan fún wa tá à ń pè ní monologue, jẹ́ kọ́kọ́ rí ẹ kó sọ́nà. Mi ò wá fẹ́ kó jẹ́ ẹni tó jẹ́ pé 100% o, àbí kó ní 50. Mo fẹ́ wá 25 kí wàá rí pé ẹni yìí, ẹni tá a lè kọ́ ni.
Tó máa fi dé 50, tó máa fi dé 70,
Ẹni tá a lè kọ́ ni. Ṣùgbọ́n ẹni tí ò mú one rárá rárá, mi máa sọ pé lọ wá nǹkan mi ṣe. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ sí àlè pé àwọn ọ̀gá wa kọ́, torí tó bá pọ̀ ọ̀gá wa ni wọ́n, orí wọn máa pé ju àwọn tá à ń sọ yìí lọ. Àwọn tó jẹ́ pé wọ́n ń gbà wọ́n, àwọn gan-an, àwọn náà ti ń da ọgbẹ́ ẹ̀rọ, torí bí tó bá ti ń gbà yàn lẹ́yìn tó bá ti rí pé ó ti ń ṣe acting o, ọ̀rọ̀ pé ó ìkọ́, I mean, àti kọ́ ìtàn kọ́, ó lè jẹ́ kí bẹ̀rẹ̀ lọ́lọ́run fẹ́ kó lọ. Àwa jókòó, àwa sọ pé ìwọ náà lọ ṣe lè try lè gbìyànjú lè gbìyànjú lè ìyẹn bá kan. Táwa fẹ́ ṣe ìgbà tèmi wọ Yorùbá o, táwa fẹ́ jókòó ká kọ̀tọ̀ ńgbà yẹn, torí mo rántí táwa fẹ́ jókòó ńgbà yẹn, ẹni tí ó jẹ́ pé ẹni tí mo lè sọ pé ó kọ́ mi ní bá ṣe máa ń develop ìtàn, torí mo ṣe story writing ní journalism, for TV, fún radio, fún newspaper, gbogbo ẹ̀ mo ṣe. Ṣùgbọ́n a máa jókòó báyìí, a máa sọ̀rọ̀ ńpa ẹ̀.
Kó tẹ̀ tó dúpẹ́ ẹ̀kọ́ rárá, ẹ kọ́kọ́ sọ.
Wọ́n Àwọn máa ń pè ní Yorùbá máa ń pè ní screenplay, but normal thing tó yẹ kó jẹ́ ní conference, script conference. Ẹnì àkàn mú tàn wá ni pé ah, níjọ́ kan ẹnìkan kàn pè mí pé òun fẹ́ rí mi o. Wọ́n á ní kó wá bá mi ní hòtẹ́ẹ̀lì mi o. Wọ́n bá kó irinṣẹ́ dé o, ìgbà tó máa tú irinṣẹ́, ó dìbọn o. Akọ̀sọ yẹn nìkan. Àwọn àdókò àwọn pé ẹ àbúdẹ̀ kì í dìbọn yẹn, kí la lè sọ o? Ká sọ pé ẹnìkan sọ pé ẹ ṣe jẹ́ kàró báyìí pé mo ṣe wáyé ìbọn yẹn jáde. Àwọn mọ̀ pé alágbára làwọn wá bá. Alágbára náà kàn sọ pé ah, ìbọn yín báwo, ẹ jẹ́ kó domi. Wọn kọ bẹ́ẹ̀, ẹnìkan ní ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Tá a bá ti wá ń to gbogbo ẹ̀, tá à ń sọ gbogbo yẹn lọ, àwa tó á di story, ẹ tó fẹ́ kọ́ wá wà ń bẹ́, a máa gbọ́ wa.
Ìyẹn tẹ̀ tí bá yín ìyẹn sì.
Òun náà lè máa dá sí o. Àti sọ, àwa sọ di story pé okay o, má jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bó ṣe kó kúrò nílé. Tẹ́nìkan sọ fún pé ah, ibi tó ń lọ yẹn má lọ, kíní kan lè ṣẹlẹ̀ o, àbófẹsẹ̀ kọ́ ni o, padà sílé o, tó lóun ò gbọ́, tó lọ síbẹ̀, tó fi kún ayọ̀bọ̀n sí. Tàbá tí wàá tó gbẹ tó ti di story tán, àá ṣáà sọ fún writer, ó yá máa kọ́.
Kí la máa fi bẹ̀rẹ̀ screen one? Ìyẹn gan-an pè ní screen play. Ní scene one o, kí la máa kọ́kọ́ rí? A kọ́kọ́ rí bó ṣe jáde lé o, tó ń bá sọ lórí fóònù pé báàlẹ̀ yìí mo ṣe ń lọ síbì kan, bóyá ṣe láàrin mi àti ìmọ̀ sọ yẹn o. So a máa tó bẹ́ẹ̀. Scene kejì ńkọ́? Scene kẹta ńkọ́? Tó bá ti tó tán bẹ́ẹ̀, tó ti dùn mọ́ wa àpapọ̀, a lè lo bí ọjọ́ 2 3 lórí yẹn.
Ìyẹn lásán.
A ṣe àlọ́ kọ́ wa. Tó bá kọ́ tán, àwa tún jókòó lórí script, a tún wò pé ṣé báyìí sọ lóye kọ́ ẹni tàti ẹ̀kọ́. Ẹnìkan á sọ pé ẹnìkan lè sọ láàrin wa pé scene tàbí ṣe yìí tó jẹ́ pé òun ló máa jẹ́ ló máa break gbogbo story yẹn down, wọ́n ti ṣe inú fíìmù kan rí, ẹ̀ka yọ kúrò. Torí àwọn tó máa tún jókòó náà ajá àwọn tó ti ń wo fíìmù, àwọn kan kàn máa ń wo fíìmù, àwọn gbogbo ẹ̀ tán. So tí story wọn máa jáde báyìí, ó máa ní tó bá dẹ̀ pé story bíi pé nǹkan tó ti ṣẹlẹ̀ rí ni, a gbọ́dọ̀ wá dáadáa, a gbọ́dọ̀ wá dé ibi tí wọ́n tó ti ṣẹlẹ̀, ká gbọ́ story gidi ká tó ṣe. Ṣùgbọ́n sìn àwọn akọ̀ jókòó, wọn akọ̀ kọ̀ọ̀kan tó wù wọ́n náà. Tó bá dẹ̀ ti kọ́, tó bá ti gbé sí má jẹ́ kí n dárúkọ, tó bá ti gbé sórí afẹ́fẹ́ tó máa gbé sí, àwọn èèyàn á máa wò, wọ́n á tún máa sọ pé ẹni yìí ló ń rènù, ẹni ló ń rènù, ẹni tó yẹ pé kò mọ àti ló ń rènù.
Àwọn aráalé á máa sọ pé Fúnṣọ́ Adéolú tó sọ̀rọ̀ yìí náà, ibi iṣẹ́ yín náà nìyẹn náà, pé báwo lẹ̀yin ṣe ń jẹ́ kírù yẹn máa wáyé kọ́ wọn tí wọ́n ní pé kí ṣé kò agbára tí yín yẹn, ṣé kò ṣeé ṣe ni àbí?
Ó dàbí ọ̀rọ̀ ìlú wa ní Nàìjíríà, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kan ló tẹ̀ ọ́ lọ́rùn, wọ́n á kàn máa pariwo nínú ilé ẹni tí ò ní ẹnu kankan. Yẹ kí mi lẹ́nu ní ibi tá à ń sọ yìí, ṣùgbọ́n wọn ò gbà ní pé bó ṣe yẹ kó rí nìyẹn láwọn tá à ń sọ yìí, tó wọ́n ti fún wọn láyè ni o. Ká ní body tó wà tó sọ pé àwọn ọ̀gá wa rèé o, nǹkan tó bá sọ pé ká ṣe la máa ṣe o. Ìwọ tó bá ti dé level báyìí báyìí báyìí, o ò lè jẹ́ olùkọ̀tàn. Tó bá dé level báyìí báyìí, o lè jẹ́ olùdarí, o lè jẹ́ actor. Wọ́n máa ní guild oríṣiríṣi, ṣùgbọ́n tó bá ti ń ṣe guild yẹn, wọ́n ò ṣe dáadáa rárá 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 ni. Torí tó bá ṣe dáadáa, kò ní máa rí bẹ́ẹ̀. Tí fíìmù bá dẹ̀ fẹ́ jáde, ṣe bóyá kó níbi tó ti máa kọ́kọ́ wò pé jẹ́ àwọn fíìmù tẹ̀ ṣe náà kẹ́ tó gbé lọ sí ibi tó máa ti gbé jáde. Tábà dẹ̀ léèyàn kan nínú ilé torí ẹ̀ pé aṣáàlẹ̀ torí ẹ̀ pé ibi tó ń gbé lọ náà, ṣùgbọ́n gbogbo ẹ̀ ti dàrú, ó ti polúkúrú musu.
Ẹgbẹ́ ńkọ́, èyí tó jẹ́ TAMPAN?
Ẹgbẹ́ náà mo sọ.
Tó jẹ́ ti TAMPAN kìíní nǹkan, mọ̀ pé ẹ̀ ń ṣe àjọ̀dún, ẹ̀ ń ṣe kí ìyẹn ńkọ́? Olùdarí wà ọdọọdún àbọ̀dún mẹ́rin mẹ́rin lẹ̀ ń yan olórí, lẹ̀ ń yan ẹ̀ ṣáà Lẹ̀ ń yan ṣẹ́yìn ò sí lára wọn ni?
náà yan sọ dáadáa. Mi ì sí mbẹ̀.
Ṣẹ́gbẹ́ mi ṣé NTP lẹ́yìn wà ní?
Mi ì sí ní NTP.
Ẹ̀ẹ́dẹ̀ sí TAMPAN náà?
Mi ì sí TAMPAN. Nigerian Actors Guild mo wà. Actors Guild of Nigeria, AGN ni mo wà.
Báwo lẹ̀dẹ̀ ṣe wá ń kópa ní ṣùgbọ́n níyàn tí ò bá sí TAMPAN bí NTP ò lè Ẹ gbọ́dọ̀ jẹ́ tó wà ní.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, má dà. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Kí ni ìdí táyìn ò fi sí ní TAMPAN àbí pé NTP?
Wọ́n ṣe nǹkan tó wù mí ni.
Ẹ̀yin ò ṣe dù fún ẹ̀ ń ṣe jà fún ipò ń pé bóyá pé kẹjà kẹ́yìn lè tó ń pé kí.
Tó bá jà fún ipò àti yí nǹkan padà níbi tí àwọn tí ó fẹ́ lọ bá tí wọ́n mọ̀ pé bó ṣe yẹ kó rí nìyẹn, kò lè work.
Báwo ló ṣe wá ń pè yín síṣẹ́? Gbogbo àwọn bàbá Victor Aṣálú ta lọ bá ń Iléṣà, gbogbo àwọn bàbá Délé ta lọ bá ń Bàdàn, wàhálà pọ̀ gan ọmọ
Wọ́n pè wọ́n síṣẹ́ torí wọ́n mọ̀ act ni.
Ọpọlọ ẹ nǹkan tá a máa ń gbọ́ ni pé wọn ò pè mí síṣẹ́, wọn ní ẹ ò sí lẹ́gbẹ́ wa.
No, títí wọ́n yàtọ̀ Títí wọ́n yàtọ̀, wọ́n ń bára wọn pò ní o.
Ẹ̀yin ọ̀dẹ̀ ń pè yín síṣẹ́.
Ní sùúrù, ní sùúrù, sórí báyìí ń bára wọn pò ẹ̀ mọ́ orí wọn bíi ha ẹ wo díẹ̀ kí n máa kọ́ máa sọ pé mo bú àgbàlagbà, ṣùgbọ́n ọmọdé gbọ́ àgbà gbọ́n náà fi dálẹ̀ ẹ̀fẹ̀ náà sọ. Kì í ṣe iṣẹ́ ọjọ́ orí àwọn fi ń gbọ́n. Àwọn ìjà tí ó dàbí ìjà ọmọ kékeré, ó dàbí bá ṣe wà nílùú yìí sìn tí àwọn èèyàn lọ ń fọ́ báǹkì tó lọ ń ṣe gbẹ, wọ́n máa padà jìyà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, asọ́débì.
Wọ́n máa jìyà lórí ẹ̀ dáadáa. So ọmọdé ló máa ń ronú bàtà wà ní school, akọ́ni máa jà, máa da owó kọrú, bọ́ọ̀sì tó ń gbé wa lọ school, a máa fọ́. Bọ́n ṣe ń ronú nìyẹn, bọ́n ṣe ń ronú nìyẹn, bí mi ṣe rí nìyẹn. Torí ẹ tí ò bá ronú bẹ́ẹ̀ pé ẹnìkan wà wọ́n pé NTP lélẹ̀, ibi tó bá fẹ́ wà, anybody ló lè wà lẹ́nu ìwẹ̀ tó bá wù. Saheed Balogun ní títẹ̀, TAMPAN wà, ANTP náà ṣe wà. Àwọn mẹ́ẹ̀ta kò sí ohun tó ṣe tó bá jọ ń ṣe papọ̀, kò sí nǹkan tó ṣe. Ẹ̀tanú ni ò ń jẹ́ kí ìgbéga wà àbí ìlọsíwájú wà nínú iṣẹ́. Ẹ̀tanú ni.
Ẹ̀ torí ẹ̀yin sọ
Ó yàtọ̀ sí nǹkan tó ń pè ní healthy rivalry ní ìlú òyìnbó. Ká náà sọ pé àwọn tábà ń ṣe kí ó lè da, àwọn ANTP náà pé àwọn báwọn tábà ń ṣe ẹ̀ káà náà copy ẹ̀ kó lè da, gbogbo àmọ́ lọ sókè. But tó bá di pé tábà ń ṣe kíní kan, àwọn ò ṣe, tí ó bá rí, tó bá sọ pé ẹni yìí ló lè ṣòro lè máa pè mí ń ro pé anything, wọn ò tí ì sọ pé kí n má bá wọn ṣe o, wọn ò sọ.
So ẹ̀yin kò náà
Torí èmi náà kí ṣe pé mo kọ̀ wọ́n lẹ̀ pé bóyá mi sọ pé mo lọ jẹ́ Card carrying member or anything, but tó bá ń sọ̀rọ̀ nípa anything ní TAMPAN àbí anywhere tí mo jẹ́ pé àwọn Yorùbá film generally, mo máa ń dá sí, torí mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ gbogbo wọn sínú bọ̀, nítorí àwọn nǹkan tó ń ṣe tí ò tẹ́ mi lọ́rùn yẹn, mi kàn lè dúró sáàrin nǹkan tí ò bá tẹ́ mi lọ́rùn. Bí mi ṣe máa ronú nìyẹn.
Torí pé ẹ dẹ̀ mọ iṣẹ́ yìí o, ẹ mọ̀ ń pa ẹ̀ gidigidi.
Mi ì sọ pé mo mọ̀ jù wọn lọ. Mi ì sọ pé mo mọ̀ jù wọn lọ.
Torí a ti gbọ́.
Ṣùgbọ́n mo kàn rí pé gbogbo ẹ̀ ń dàrú lọ. Àwọn ọmọ kékeré tó dẹ̀ ń bọ̀ lábẹ́ wa, àwọn kan wà tẹ́ pé wọ́n mọṣẹ́ yìí dáadáa, ìyà ń jẹ wọ́n. Àwọn tó ń mọṣẹ́ tó yẹ kó síbẹ̀, àwọn náà ń wá, wọ́n dẹ̀ ń gbà fún wọn. Tí ìlú bá ti ń dàrú, tágbàlagbà bá wà ń bẹ̀ tó dẹ̀ ń dàrú lọ, kò ságbàlagbà mọ́ nìyẹn náà.
Torí àwọn àgọ́ náà mọ̀ nípa ti TAMPAN mi yẹn ti bí ìgbà tí mo dárúkọ bàbá Victor Ṣaolú, mo ti bá bàbá Délé Òdúlé sọ̀rọ̀ kẹ́ bá lè mọ̀ pé a mọ̀ nípa ẹ̀ gidigidi.
Àwọn tẹ lọ bá yẹn sìn. Tó bá ti sọ̀rọ̀ pa àṣà ló àǹkó, àwọn ìjà tí ò necessary tí ò
Adẹ tí mo gbọ́n wọn bàbá Ṣokotí náà gbọ̀ngàn irú yín sì yìí, ó dà ń gbẹ̀yìn mórí bọ́, bóyá torí pé iṣẹ́ yẹn ó máa ń ṣùọ̀ fún yàn nǹkan láti gbọ́ máa sọ pé tó o bá sínú ẹgbẹ́ iṣẹ́ àní pè ẹ́ síṣẹ́. Àwọn èèyàn míì wà bẹ́ẹ̀ tó bá lọ bá bẹ́ẹ̀ yín ti sọ fún wa pé tó bá mọṣẹ́ dáadáa.
But ó ṣẹlẹ̀ ní pé Kò ṣẹlẹ̀ ni pé àwọn mélòó àwọn tí wọn ò ní pè mí síṣẹ́, iṣẹ́ ọ̀nà ṣe kí náà, àwọn mélòó ni wọ́n, kí náà ṣe ní industry, ṣé ní Yorùbá àbí ní lóyìnbó àbí báwo?
Ní Yorùbá ni mo ń sọ.
Ẹ but nísìnyí báyìí, lọ́wọ́lọ́wọ́ tàwa nísìnyí báyìí, wọ́n ń gbé Yorùbá lọ sí Netflix tí ò ṣe ẹgbẹ́ kankan.
Tí ò ṣe kí bóyá ẹgbẹ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò sẹ́gbẹ́ kankan dẹ̀ pé àwọn náà wá ṣiṣẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin náà sọ wípé gbogbo ẹgbẹ́ yẹn náà, ẹ̀ rí pé wọ́n ń ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ.
Tó bá ṣe nǹkan tó yẹ, kò ní máa rí báyìí sẹ́.
Inú mi dùn pé ìyọ̀nà náà bó ṣe rí yẹn torí àwọn náà ń jàjà yẹn náà.
Mo ti ní oṣù kò ní máa rí báyìí. Ah. Kí ló wá ń sọ pé ọ̀rọ̀ ọmọdé wọ́ kíní kan, tí àgbà bá wà lu orí ọmọ tuntun, orí ọmọ tuntun ń wọ́, orí ọmọ tuntun ti wọ́n sí o.
Orí ọmọdé tuntun kò wọ́.
So àwọn àgbà yẹn kọ́, kí ló ń ṣe? Ah, ah.
Kí wàá la máa ṣe sí kí la kí ṣe kàkàn máa bá lọ báyìí náà nítorí ibi tí mò ń lọ, bàbá á ti ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀pọ̀ àwọn àgbà eléré púpọ̀ tó yẹ pé inú wọn ò dẹ̀ dùn sí ẹgbẹ́ kí bàbá Tàfọ́lédé tó kú, bàbá Ọlọ́fà náà, bàbá àgbà kò mọ̀ra pàápọ̀ wọn àgbà.
Gbogbo náà wà ń bẹ̀ tẹ́lẹ̀ wá sí gbẹ̀ náà tó ṣe wọn.
So ń pé
Ó ń dùn mọ́ wọn ni, ó ń dùn mọ́ wọn gbà yẹn ni.
Àmọ́ wọn kò dùn mọ́ wọn mọ́ ń sìn yìí.
Kò lè dùn mọ́ wọn tó ti ń padà bọ̀ wá bá
Ẹ wọ́n sọ pé wọn kan lọ jókòó tí kàn bíi mẹ́ta mẹ́rin kan lọ́kàn forúkọ ẹgbẹ́ fi lọ káàkiri.
Ẹ ó dáa bẹ́ẹ̀ kọ́ máa fi lọ káàkiri. Bí tó bá ti dé, Ọlọ́run àtó gbẹ̀ ẹ̀jọ́ kan. Ṣùgbọ́n èmi ò, èmi ṣáà mọ̀ pé èmi á máa ṣe bó ṣe kí n ṣe, kó orúkọ mi má bàa bàjẹ́. Bí mi ṣe wà nìyẹn.
Ìyẹn ni kókó tẹ̀yìn dé.
Bẹ́ẹ̀ ni o. Ẹ tó bá lórúkọ tí ó fẹ́ protect, á wò pé tó bá ti lọ́wọ́ nù kan, kò gbọ́dọ̀ bàjẹ́. Bó ṣe rí nìyẹn.
Ẹ̀rọ alẹ́ rí pé akọ̀sáré yà síbẹ̀ mi tẹ̀wọ̀n kí bàbá gan máa tún bá mi yànnà yànnà. Àmọ́ pé lórí ọ̀rọ̀ yẹn á pẹ́ lórí ẹ̀ díẹ̀ ẹ̀ tí bàbá délé, àmọ́ ẹ gbọ́ bí tọ̀hún náà wà, tọ̀hún náà sọ pé kinní yẹn náà ò lọ bó ṣe yẹ kó máa lọ. Tọ̀hún náà dẹ̀ sọ pé tó bá yẹ kó máa lọ ni kò yẹ kó máa rí báyìí. Nǹkan tí bàbá Fúnṣọ́ ló fi tó fi yàtọ̀ ni. Ẹ ṣe bàbá, ẹ já sọ̀rọ̀ ń pa àwọn obìnrin inú industry yìí. Wọ́n máa ń sọ wípé àwọn obìnrin ló ń lówó lọ́wọ́ nípa àwọn ọkùnrin o. Ṣáwọn obìnrin yẹn, ṣé owó tó máa ń sọ fún wọn pọ̀ ju àbẹ́yìn ọkùnrin yẹn ń kóòdì ni àbí pé kínní? Mo mọ̀ pé ẹ̀yin ò ní fìkan mọ́kàn. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ pé obìnrin ló ń ralé sí Lẹ́kì? Àmọ́ pé àwọn ọkùnrin kọ̀ọ̀kan náà, ẹ̀yin náà ti náà wà mọ́ ó dà kó fi sọ́dọ̀ obìnrin díẹ̀. Ṣé torí àwọn ló ń tajà ni àbọ̀ wọn ní owó wọ́wọ́ọ̀tì ní industry yẹn? Ẹ bá mi yànnà náà gangan bó ṣe rí ní ìtẹ̀mọ́.
Ee, Ọlọ́run á kó àmọ́ ṣe.
Àmín.
Ó láwọn tó ń ṣiṣẹ́ dáadáa lóbìnrin tó jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ fíìmù nìkan lè wọ́n fi ń gbé rí. Tó bá ti rí pé ọ̀rọ̀ fíìmù tá à ń ṣe yìí, owó ò pọ̀ ń bẹ̀ tó bó ṣe yẹ kó rí, wàá wá nǹkan mi ṣe náà, wàá wá nǹkan mi ṣe. So ó láwọn kan tó wà láàrin wa, lọ́kùnrin lóbìnrin, lọ́kùnrin lóbìnrin, tó jẹ́ pé wọ́n ti wò pé iṣẹ́ yìí àwọn kan lọ fi ń ṣe kán rí mi ń bẹ̀ ni. Tó bá ti rójú mi ń bẹ̀, màá lo ojú yẹn, màá lọ fi ṣe nǹkan mi pẹ̀lú wọn. Àwọn míì wà tó ń ṣe nǹkan tí ò bójúmu, ìgbésí ayé wọn nìyẹn bó ṣe fẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi ń ṣe business, wọ́n fi ń darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ kan tó máa wò pé ẹgbẹ́ lè ràn mí lọ́wọ́ tó wọ́n ti mo ti lójú. Irú èmi ń sìn báyìí, tí bá ti show ní TV tí mo ti jó ijó tí máa ń jó, wọ́n máa ń pè mí fún MC, máa ń gba iṣẹ́ dáadáa. MC job tí máa ń ṣe gan, owó tí mò ń pa bẹ́ẹ̀ ó ju ti fíìmù lọ. Then gbogbo àwọn ibi tí máa ń lọ, ìwà tí máa ń hù, mi ì fẹ́ kúrò náà rẹ̀, mo kàn fẹ́, mo fẹ́ tó dáadáa fún ẹ kó yé tó táwọn èèyàn bá sọ ń ta pé àwọn obìnrin ló ń lówó ju àwọn ọkùnrin lọ, ṣé mo bí ilé ayé ṣe rí?
Bẹ́ẹ̀ni, kó yé àwọn ará ilé.
Àwọn obìnrin normally kò yẹ kó máa pariwo. Wọ́n ṣe kọ́ mi pa obìnrin o.
Pé a woman is not supposed to be heard but seen. Ṣùgbọ́n nísìnyí, àwọn obìnrin ló ń pariwo bóyá fẹ́ nìyẹn, torí wọ́n ti rí i pé ariwo yẹn ló ń jẹ́ kí gbogbo ẹ̀ máa wá. Although ìlú wa ògiri wa ni o, ṣùgbọ́n wọ́n á yọ ìtàn fẹ́ láàrin ẹ̀. So gbogbo àwọn oúnjẹ yín mo yẹn ń tó yẹn o, kọ́tọ́ lóyìnbó ń pè ní diplomacy mo ń lò yìí.
Bẹ́ẹ̀ni, àwọn ará ilé gan náà ń gbà yín lọ.
So ọkùnrin tí ó mọ ibi tó ń lọ, tí ó fariwo nígbèsí ayé irú èèyàn bí èmi, bùkátà tó wà lọ́rùn ọkùnrin ó pọ̀ ju tóbìnrin lọ. Obìnrin lè ronú pé tó máa lo kékeré kó sáré fi ṣe kinní kan. Ọkùnrin á máa ronú pé owó tí mo ní yìí, ọmọ máa jẹ, Ẹbí máa jẹ, àkọ́bí tó wà láàrin wa, ṣe pé èmi làkọ́bí, ẹbí máa jẹ, ìyàwó, àwọn ẹbí ìyàwó gan á tún jẹ ń bẹ̀.
Owó nìkan kọ́ ló ní. Bẹ́ẹ̀ni. Ibi tó máa gbà lọ ó pọ̀.
So tí wọ́n bá wo owó tí wọ́n ná síta lọ́kùnrin, obìnrin tó ń sáré ra mọ́tò ńlá, tí ó ronú pé kó ra mọ́tò kékeré yìí, kó máa manage owó tó kù fún nǹkan míì, torí mọ̀ pé tí ó bá lọ, tó bá dá páó, ó lọ́kùnrin tó máa ràn án lọ́wọ́. Òun ló ṣe dàbí pé obìnrin ń tọ́nà jọ ọkùnrin lọ lọ́nà kan. Àwọn kan wà tí ẹ pé iṣẹ́ tí ò bójúmu náà fi ń ṣe, tó wà nínú ara wa náà tí ò bójúmu, táwọn náà dẹ̀ mọ̀ pé láìpẹ́ àwọn máa tẹ́, tó dẹ̀ gbà pé àwọn máa tẹ́, wọn náà tún wà lọ́tọ̀ pé kí sáà máa pa owó yẹn, kí n máa gbà mí kò sí bàjẹ́, tẹ́lẹ̀ bá ṣe tiẹ̀ tó lọ, kò sí ọ̀nà tó kàn mí, tí dìbà dẹ̀ bàjẹ́, tó nídìí ló ń dà. Oníkálukú mọ nǹkan tó máa ẹ tó fẹ́ lọ ṣògùn owó tó sọ pé ah, ẹ, ó máa lówó fún 30 ọdún. Àwọn 30 ọdún, kí wọ́n sọ fún mi ní sìn pé 30 ọdún sí age mi ń sìn, mo ti di 80 something yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Mo ti di 80 something yẹn, mo ti fẹ́ 90. Àwọn òpè jẹ́ kí n ṣe jàre tí má dẹ̀ ti lọ ṣèbí kí ló tún kù tí mo máa kú.
Ló tún kù.
Ẹlòmíì kan tó mọ̀ ọ́n ṣẹlẹ̀, 30 ọdún akọ̀dé vi, a máa sunkún lẹ́yìn ìgbà yẹn. So àmọ̀ràn lèmi máa kàn sọ gbogbo àwọn tó ń sọ ń ta pé obìnrin òkìní kan kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Bàbá ṣe bẹ̀rẹ̀ la ṣe máa ń gbowó sí, bá ṣe popular ṣe máa ń gbowó sí. Ẹlòmíì wà tó gbowó lé táwa ọmọ, àwọn míì wà tó ń gbowó lé. Mo mọ ẹnìkan tó yẹ kó gbowó lé, àkàndé dárúkọ ni, ó bá owó ńlé ni, ṣùgbọ́n ó dẹ̀ ṣe ń lo àwọn títa náà kan wá kó sí nǹkan tọkùnrin ò lè ṣe nìyẹn tó lọ́kùnrin.
Ó ṣe bówó lé tó, ó sì ní kàn tètè máa kó wá náà, ó wá ń pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni, àti pé ní industry wa náà sí, àwọn obìnrin yẹn, àwọn ti rí àwọn tó wà wájú wọn pé wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n ò mọ bí wọ́n ṣe rí owó yẹn, àwọn náà fẹ́ lọ bá wọn ní level tó wà. So wọ́n ṣe ń ṣe gbogbo ìranù tó ń ṣe yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ń ṣe lọ sí, nítorí wọ́n ṣe ń pè wọ́n tí wọ́n ṣì young ni, tó bá dé age kan, mélòó ló máa lè dúró máa sọ pé èmi ni èmi ni tàbí fẹ́ pè Ṣọlá Ṣóbọ̀wálé o, ẹ pè mí sí fíìmù mọ́, ṣé ẹ lè fi mí ṣe ambassador kìíní kan?
Báyìí báyìí báyìí.
Èmi ni Ìyá Rainbow, ẹsẹ̀ kí wọ́n á ṣe advert pẹ̀lẹ́ nìkan. Èmi ni Ìyá Àwẹ̀rọ o, èmi ni Jọkẹ́ Jacobs o. Tó bá ti mọ̀ pé ìwọ tó ń ṣe ń sìn, ó fi ń da ọjọ́ ọ̀la ẹ̀rọ ni, kó tètè dá kó tètè ẹ̀wọ̀n gbọ́.
Jáwọ́
Ṣùgbọ́n bó ṣe ń lọ sìn, bó ṣe rí gan, bó ṣe tó yẹn, tó bá ti yé yín.
Ó yé mi.
Ó dẹ̀ yé àwọn tó wà nílé náà.
Ó dẹ̀ yé àwọn tó ń bá a lọ náà. Wọ́n máa ń sọ pé àwọn tó ń ṣe irú eré tẹ̀ ń ṣe yìí, èèyàn ò lè nígbéyàwó kí gbéyàwó yẹn lọ kó lọ dá kí létò kí gbogbo ẹ̀ tó. Tá bá dẹ̀ ń sọ ń pa Fúnṣọ́ Adéolú, kò rí bẹ́ẹ̀. Torí a mọ̀ pé family wa gbogbo ẹ̀ tó dáadáa. Àmọ́ wá dàbí pé nǹkan tó ń sọ yìí náà òótọ́ náà ni, torí tá bá ń gbọ́ náà, wọ́n máa níyàn ò lè jẹ́ celebrity mọ́ kíní kí gbéyàwó. A dẹ̀ ń rí bẹ́ẹ̀ náà lóòótọ́ náà, àti ní Yorùbá àti ní tòyìnbó. Ṣọ́pọ̀ lọ́wọ́ à ń bẹ̀ rárá. Báwo lẹ̀yin ṣe ṣe torí ẹ̀yin kọ́ ó ní ọ̀nà tẹ́yin gbé gbà ni ló ṣe di pé ẹ̀yin lè sọ pé bóyá bí 20 ọdún nínú ìgbéyàwó ẹ̀ lọ dáadáa? Àwọn tó ń ṣẹlẹ̀ sí yẹn, ṣé wọ́n ń ṣe nǹkan dáadáa ni? Ẹ jẹ́ ká mọ̀.
Ṣe rí ìgbéyàwó, ó pín sóríṣiríṣi. Ìgbéyàwó lákọ̀ọ́kọ́ náà, èèyàn gbọ́dọ̀ mọ ìpilẹ̀ṣẹ̀. Kí ni mo fẹ́ lọ ṣe ìgbéyàwó yìí fún? Arábìnrin, kí ni mo ṣe nífẹ̀ẹ́, kí ni mo wá lára ẹ̀? Arákùnrin, kí ni mo wá lára ẹ̀? Nǹkan tí wọ́n bá ń bá lọ síbẹ̀ ló máa sọ nǹkan tí wọ́n máa bá ń bẹ̀. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹ̀kejì ni pé ẹlòmíì wà tẹ́ pé ó ti ṣe ìgbéyàwó ìgbà tí ojú ẹ̀ ò tí ì là, tí ò tí di star. Ìgbà tó di star tán, ó wá ń rí ìyàwó ẹ̀ bí ẹni tí ò tó level ẹ̀ tí ẹ kó máa fẹ́
Ó rí bí ọmọ dúdú pé àwọn tó padà ti wà ń gbòòrò.
Nítorí ẹni náà láti bẹ̀rẹ̀ kò mọ nǹkan tó ń fẹ́ ṣe ni. Ìgbà tó lọ ṣe marriage, bí wọ́n sọ pé ó ti ń dàgbà o, àbáwọn ọ̀rẹ́ ẹ̀ náà ti ṣègbéyàwó náà ni kó lọ ṣe ni. Then àwọn kan wà tẹ́ pé wọn ò really fẹ́ ṣe ìgbéyàwó, wọ́n kàn ń wá ẹnìkan tó máa gbé wọn sókè ni, pé mo fẹ́ lu ẹnì yìí kí n fi gbéra mi sókè lẹ́yìn ẹ̀, mi ì rán. But gbogbo àwọn eléyìí, ó sì boil down to the fact pé wọ́n ṣe kọ́yàn lé, nǹkan tí wọ́n bá ń lé ni.
Irú èmi ń sìn báyìí, nǹkan tí mo bá ń lé, bàbá tó bí mi àti màmá tó bí mi, wọn ò fẹ́ra wọn. Mo dàgbà lọ́wọ́ Ọlọ́run, àwọn méjì nífẹ̀ẹ́ mi o, ọ̀rẹ́ dẹ̀ ni wọn, ṣùgbọ́n wọn ò fẹ́ra wọn sẹ́. So máa lọ ń bá bàbá báyìí, máa lọ bá màmá báyìí. Màmá ti fẹ́ ọkọ mi, bàbá fẹ́
Gbìyànjú àrò bíbí yẹn gan nìyẹn, kó wá ẹ kẹ́ rí ìgbésí ayé dáadáa gbé ń pè yẹn lé ẹ kó dàrú, wọn á ní single kinní kan ò ṣe kinní kan.
Ṣùgbọ́n Ọlọ́run ò wá gbà fún mi, àti pé èmi náà mo wá rò pé, ah, bí kíní ṣe ṣẹlẹ̀, èmi náà gbọ́dọ̀ make sure pé tèmi ò rí bẹ́ẹ̀, kémi kí n fi correct nǹkan tó ṣẹlẹ̀ sí, kó bá yẹ pé bó ṣe ń bá lọ nìyẹn. Èmi wà ní kò sí bó ṣe máa ń ṣẹlẹ̀ sí gbogbo ọ̀nà ìdílé wọn, bàbá yẹn náà kí náà nìkan, bàbá yẹn náà kí náà nìkan. Ṣùgbọ́n wọ́n á lọ sí church, wọ́n á lọ break ẹ̀, wọ́n á lọ sí ibì kan, wọ́n á lọ break ẹ̀. But ìwọ fúnra ẹ nínú ẹ̀gàn gbọ́dọ̀ rò pé bí ayé ṣe ń dàrú lọ yìí, tó wọ́n sọ pé charity begins at home, ilé láti kẹ́sọ̀ rẹ̀ tó máa ń sọ, tí Yorùbá máa ń sọ yẹn, nǹkan tó mí nǹkan ni pé ilé gangan kọ́ pé bóyá ilé tẹ̀ ń gbé ilẹ̀ tí ń kọ́, nǹkan tó bá lẹ̀, tó bá lẹ̀, tó rí báyìí, tó wò pé, ah, èmi náà fẹ́ kí tèmi rí bẹ́ẹ̀. Èmi ti pinnu lọ́kàn mi pé tí wọ́n máa fẹ́ àwọn gbọ́dọ̀ fẹ́ ẹni tí jẹ́ pé ó wá láti lè rí. Lákọ̀ọ́kọ́, bàbá àti màmá ìyàwó tó fẹ́ fẹ́, wọ́n gbọ́dọ̀ máa bára wọn ṣeré báyìí, kí wọ́n máa rí wọn bí ọ̀rẹ́. Ìyẹn ní àkọ́kọ́. Mi ì tẹ́ pé owó báwo tí bá rọ ọmọ ológun, ọmọ ní irọ́, mi fẹ́, mi fẹ́, mi fẹ́. Wọn ò lè ráyè kọ́ wọn dáadáa tó bó ṣe yẹ kó rí. Àwọn ọmọ olówó mi wà tó ń kọ́ wọn dáadáa o, kò sí. Ṣùgbọ́n bí mo ṣe rí ìyàwó tèmi, mo sọ pé "Mo kọ́ rí bàbá mo kọ́ máa rí Mo mọ́lé dáadáa, mo rí pé bàbá àti ìyá ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n, wọ́n dẹ̀ máa ń gbàdúrà dáadáa, wọ́n jọ máa ń ṣe papọ̀.
Ẹ̀kọ́ mọ́lé ẹ mọ́lé náà.
Tó bá lọ sílé wọn báyìí, wọ́n dàbí pé wọ́n kàn ṣe yẹ̀yẹ́ papọ̀. Nǹkan tèmi náà dẹ̀ fẹ́ nìyẹn. So títí bó ṣe ń sọ̀rọ̀ ń sìn báyìí, kò possible kí n sọ pé màá ṣe fẹ́ jà, kí ló fẹ́ dàrin wa rú? Ọlọ́mọ àyíká rí ṣù kò sí, torí ọ̀rẹ́ mi ni. Tèmi àti ọba sọ̀rọ̀ ọjọ́ kan, ah, ayé ti fẹ́ parẹ́ nìyẹn. Torí ìpilẹ̀ṣẹ̀ àwa méjì àti rò pé a gbàdúrà sí o, a ṣe kò sí nǹkan tá a ṣe sí ọ̀rọ̀ kí a lọ sílé babaláwo, church náà la mọ̀. Torí ńgbà míì tó bá ti lọ́ fọ̀rọ̀ ẹ̀ wé lọ àwọn èèyàn tó pọ̀, ẹlòmíì wà tẹ́ pé arógòbògò jẹ́ ni. Tí ẹ bá dẹ̀ ti jọ ṣègbéyàwó papọ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín ẹ̀ méjì, láàárín ẹ̀ méjì ló wà. Àwọn bàbá tó ń àti màmá tó ń wà tó jẹ́ òbí yín gan, díẹ̀ lè máa sọ fún wọn, torí báwọn ṣe mọ̀ ṣe ń gbà yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń sìn.
Ó yàtọ̀.
Ah, ò báyàwó ẹ̀ fà bọ́, ò báyàwó ẹ̀ ṣe kí nǹkan, ẹ̀yin méjì inú ilé ẹni láti ń dò tó onídòdó, àbí kí wọ́n pè bọ̀. Tó bá ti lọ sọ fún níta pé ah, tí màmá ẹ̀ wá jókòó tiẹ̀ tó di pé ìwọ ló ń gbálẹ̀, ah ah, wọ́n ti lògùn fọ́mọ mi, wọ́n ló ń fa bọ́ bọ́. Kò sí ọ̀nà tó rọrùn tó bá ṣe nǹkan tó wù ẹ́, tí àwọn ẹ̀ bá busy tó ń ṣe kan, wọ́n náà ṣe kan.
Kò ń ṣe irú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe irú ẹ̀ ò àtọ́ ìyẹn mi ò tiẹ̀ ń gbà ẹ́ rárá, torí wọ́n ti kọ́ mi láti kéré pé à fún obìnrin regard ẹ̀, òun náà lè respect ẹ̀. So gbogbo àwọn tó jẹ́ oní àtàǹṣeré táwọn ṣe wọ́n fẹ́yàwó, most of them wọ́n mọ nǹkan tó ń fẹ́ lọ ṣe, nǹkan míì náà wá lọ síbẹ̀. Tó bá dẹ̀ ti wá nǹkan míì lọ sí ọ̀rọ̀ marriage, because ó wà lára nǹkan tó lọ́wọ́ fẹ́ràn jù láyé. Wọ́n bọ́ yẹ sọ́nu mi mọ Yorùbá, ṣùgbọ́n he who finds a wife A good thing, and he wants favour from God.
Find a good thing.
Inú Ọlọ́run máa ń dùn sí i. So tó bá ti lọ ń wọbẹ̀ pé o kàn fẹ́ lọ ṣe ránù, Ọlọ́run ò ní fọwọ́ sí. Ọlọ́run ò ní fọwọ́ sí.
Bàbá Fúnṣọ́, ẹ ó ṣe pàtàkì ká ọbẹ̀ yẹn náà. Ọ̀yọ́ ti rí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ dìmú ẹ yára lé amúwálẹ̀ díẹ̀díẹ̀, ẹ bàálù wa ti ó ti ń bọ̀ lẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ara lé ń wò ó pé Fúnṣọ́ Adéolú, ṣé bí film school wà, àbí bí tẹ́tí tí ń kọ́ wọn bí ọwọ́ ọ̀dọ́, àbí nǹkan kan ṣó wà, àbí ẹ bá mi sọ nípa yẹn, torí irú yín báyìí ara tẹ́tọ́ náà mi náà ń gbé, báwo lẹ ṣe lè dé pé àwọn èèyàn míì dálẹ̀ tá à ń gbọ́ èèyàn kan fíìmù kìíní kan, ẹ̀yin ń kọ́, ṣó wà ní ṣáà mọ́ ń pa ẹ̀ ní, àbí ṣẹ̀ṣẹ̀ iṣẹ́ lé lórí ni?
Ó wà, ó dẹ̀ ti dúró ọdún 5 sí. Àdẹ̀ láwọn tó ń ṣe tán bẹ̀ tí a pariwo síta.
Kí ló dé tẹ́ ń pariwo?
Ariwo máa ń jẹ́ káwọn irú wa ògiri wa. Àwọn ọ̀rẹ́ á ní àjọba mi gba ọmọ mi jọ ọ́, ṣùgbọ́n ọmọ tó wá máa wá á ṣe monologue, a máa rí pé ó ṣe kọ́ ó ní lára, because àwọn èèyàn wà ń ta tó ní talent tí Ọlọ́run ò fún láyé àti wọ TV. Torí ọ̀pọ̀lọpọ̀ tó máa wo gbogbo àwọn tó wà ní TV, ó lè má dùn lẹ́nu mi ò, ṣùgbọ́n ká rò ó bẹ́ni pé mò ń sọ̀rọ̀ bí ẹni tí ò ṣe òǹṣeré. Tẹ́ bá wo gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní TV, tó ń ṣeré ní TV, 50% wọn, àwọn míì mọ̀ act, ṣùgbọ́n torí wọ́n ti constant lórí TV, wọ́n ṣe ń gbà tiwọn.
Tó jẹ́ àwọn tí gbogbo á dẹ̀ mọ̀.
Ó wà clear. Àwọn tó mọ̀ owó wà, àwọn tí ò mọ̀ owó wà.
Ẹ̀ dẹ̀ bá ń dárúkọ ẹ̀ka àbí méjì.
Irọ́, wọn ṣe bẹ́ẹ̀, wọn ṣe bẹ́ẹ̀.
Ẹ bóyá ká lè ká náà lè wá bí ta bá padà ká sọ fún
Tẹ́ bá ti ń wò, tẹ́ bá ti ń wò, ẹ máa rá àwọn kan tí ẹ pé act wọn ò múná kò délẹ̀.
Tọ́dẹ̀ jẹ́ ti gbogbo ayé mọ̀ o.
Bọ̀ wọ́n ti gbà fún wọn. Ọlọ́run dẹ̀ ti gbà fún wọn náà. Wọ́n ti gbà fún wọn pé wọ́n ṣe. Ó láwọn program míì tí wọ́n máa ń ṣe ní TV, ó lè máa dùn Ọlọ́run, ó lè máa dùn, ṣùgbọ́n tó bá ti ń ṣe lójoojúmọ́, tẹ́ bá ń rí wò, ẹ máa wò ṣáà ni.
Ó dàbí orin náà ni tó bá ń gbọ́ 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 gbọ́.
Mo ṣáà ti rántí gbà kan tẹ́nìkan, Christmas ọ̀, Christmas ọ̀, Christmas holiday ọ̀, Christmas ọ̀, orin nìyẹn o. Ó popular títí dè nìyẹn ń gbọ́. Ṣùgbọ́n musical kìíní mi kò tí máa fún zero, ṣùgbọ́n wọ́n ń gbọ́.
Kò mí nǹkan ẹ̀ gbọ́, kò mí nǹkan ẹ̀dẹ̀ kọ́.
So nǹkan tó ṣẹlẹ̀
Báwo ló ṣe lè darapọ̀ mọ́rú iléèwé tẹ́ sọ yẹn? Ṣó níbi tí wọ́n lè lọ? Ṣó ní aago tó lè pè tó lè ṣe pàtàkì?
nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá ti wọ́n bá ṣe máa get in touch pẹ̀lú mi, wọ́n á lè DM mi lórí, ó láwọn tó máa ń dá wọn lóhùn tó bá DM mi lórí Instagram mi. Tó bá dẹ̀ ti DM mi, ẹnìkan á dá wọn lóhùn, á sọ nǹkan tó máa ṣe fún wọn. Tó bá dẹ̀ ti sọ tán, ti ṣe monologue yẹn, á wò, á pa àwọn èèyàn tó yẹ kó wò dáadáa. Tó bá dẹ̀ ti wò wọ́n tó pé eléyìí ṣe kọ́, eléyìí ṣe kọ́, eléyìí ṣe kọ́. Ṣùgbọ́n àwọn ètò kù tó máa ń kọ́, tó bá ti ń gbà wọ́n, wọ́n á ti kàn lọ sanwó. Kò ní 1 million, ò lè wọlé tó bá mọ̀. Ó lè wọlé bí Ẹ ò sí omi òfò ó tẹ̀lé wa kó sọ pé owó ló fẹ́.
Lóòótọ́.
Ká tó sọ̀rọ̀ owó rárá, àkọ́kọ́ sọ pé ah, o pass, o ṣe kọ́, ó yà yé báyìí ni. Àti iye tá a rẹ̀ tó wá ń gbà náà, ìṣòwò tí ó máa ní anybody lára.
Ẹ̀bùn yẹn gangan lẹ rí tẹ fẹ́ kó bùyọ gangan.
Pé eléyìí a gbọ́dọ̀, mo fẹ́ káwọn èèyàn wà tẹ́ pé táwọn bá sí mọ́, káwọn kan wà ní TV tó mọ́ máa wò, tó máa sọ pé èèyàn báyìí tó dá máa dẹ̀ kọ́ wọn. Lẹ́yìn tá a bá kọ́ wọn ní bọ́ yẹn ń ṣe ewu, a máa kọ́ wọn látòrí stage, the history of theatre, everything la máa kọ́ wọn.
Ẹ ṣe àwọn ilẹ̀ ti gbọ́ láti ẹni wọ̀nyẹn. Ẹ DM wọn, Fúnṣọ́.
Fúnṣọ́ Adéolú ni.
Adéolú.
Adéolú Fúnṣọ́ ní Instagram.
Adéolú Fúnṣọ́. Tẹ bá ti mi ò bí a wá fẹ́ fi aago wọn lẹ̀, wọn máa ní kó fago kan lẹ̀ lẹ́yìn ètò náà, torí fún ẹ̀yin tí ẹ bá fẹ́ pe aago máa sọ, àmọ́ fún yẹn, ó lè jago manager àbágo pa, ó lè má jẹ́ tí gangan ẹ ṣe, but ìyẹn wà ara ìtẹ́nìkẹ́ bẹ̀rẹ̀, ìyẹn wà ńlẹ̀ tó ti máa kọ́ yín, tẹ́ ti máa mọ̀ dáadáa.
Ilé máa fi yẹn lẹ̀. Kí fóònù má bàa ó má lọ máa gbóná. Manager mi gan rèé. Manager mi rèé, tí wọ́n bá ti ń pè é, máa kàn
Ṣe manager torí ó ti náà kọ́ tá a jọ fà kí ká tó débì. Ẹ ṣe bàbá. Ẹ bí ṣe wá ń bó ṣe di pé à ń gbẹ́tò lọ́nṣẹ́ ti sọ ń pa yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín. Kí ni ẹ fẹ́ sọ fún àwọn ọ̀dọ́? Torí irú yín tẹ̀ ń sọ báyìí, mo sọ pé àgbà ní, àmọ́ ọ̀dọ́ náà tún ní yín náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ ni.
Gbogbo alamọ bí ìlú ṣe rí náà, gbogbo yín náà dẹ̀rẹ̀, ẹ̀bùn yín náà ni ẹ fi gbégbèsè ayé tẹ́ fi débi tẹ́ dé. Ẹ bá mi gbọ́ wọn ọ̀dọ́ mọ̀ràn tó yẹ pé èèyàn mi àwò pé tóun bá kúrò nílùú ìbáyìí sìn, òun ò tẹ̀ ní jẹun, ò ní mu. Irú yín náà táwọn wò yín, ẹ ti ṣe nǹkan rẹ̀ pẹ̀lẹ́bùn tọ́lọ́run fún yín. Mo rẹ fẹ́ fún àwọn ọ̀dọ́ báyìí tó ń wò yín káàkiri báyìí.
Lákọ̀ọ́kọ́, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ ẹ̀bùn ẹ̀ náà kó tó di pé èèyàn á níláárí ní àwùjọ. So àkọ́kọ́ ni pé kọ́kọ́ mọ ẹ̀bùn ẹ̀, kọ́kọ́ mọ ẹ̀bùn ẹ̀ já sí ó lè pín sọ́nà méjì mẹ́ta. Kó tó lè mọ ẹ̀bùn ẹ̀, àwọn òbí á kọ́kọ́ gbé jáde. Òbí tó bá mọ bó ṣe ń gbé jáde, tí ó bá sí, tó bá dàgbà dé level kan, èèyàn máa ń ní nǹkan méjì: wàá ní mentor, wàá ní role model. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. Ẹni tí ó jẹ́ role model ẹ, òun wò báyìí, Fúnṣọ́ Adéolú, mo láì bó ṣe rìn, èmi náà fẹ́ máa rìn bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣe, mo fẹ́ máa ṣe. Ọ̀nà tó máa gbà àti jẹ́ Fúnṣọ́ Adéolú yẹn, mentor ẹ ló máa sọ yẹn pé ó lè ṣe o, ó lè má lè ṣe o. So èèyàn need àwọn èèyàn ní ìgbésí ayé èèyàn tó máa lè sọ fún yàn pé o kíní tó fẹ́ ṣe yìí kò ń ṣọ̀nà ẹ̀ o. Ah, ó fẹ́ lọ máa ṣe MC sọ̀rọ̀sọ̀rọ̀, bó ṣe máa ń sọ̀rọ̀, ọ̀rẹ́ ò ń bára wọn o. Ó jẹ́ wá nǹkan mi ṣe, mo rí ẹbí ẹ tó lè ṣe báyìí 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 báyìí. Tí ó bá ti wá ṣe yẹn láti bẹ̀rẹ̀, tó bá wà lẹ́ni ìwé ẹ̀ láyé yìí, ẹ̀ ò ní bẹ̀rù. Wàá wò pé ah, máa make ẹ̀. Gbàtẹ́mi tí kí n tó sáàrò rárá, mo ti mọ ibi tí mo lọ, mo ti mọ ohun fẹ́ ṣe, torí àǹtà ti sọ fún mi pé acting wà lára ẹ̀. Mo dẹ̀ ti rí, mo ti dì í mú. So àǹtà mo ń rí, mo dẹ̀ tún rí, mo rí bí mentor, mo dẹ̀ tún rí bí role model at the same time. Although ó láwọn wà kan tí ẹ pé èmi ní tóun ò ní o, ó láwọn wà táwọn ní tèmi náà ní o, ṣùgbọ́n ibi tá a dì mú yẹn pé ọ̀rọ̀ acting Bẹ́ẹ̀ ni, Ó wà ń bẹ̀.
Àmọ́ èyí tó jẹ́ nǹkan tó so yín papọ̀ yẹn, ó wà bẹ́ẹ̀.
So gbogbo ọ̀dọ́ tó bá ti kọ́kọ́ ní ẹ̀ náà, tó ti ní nǹkan tó lè pé ó lè fi jẹun, tó lè fi dá dúró, tó ní sọ pé ah, ìlú ayé ò dáa, mo gbọ́dọ̀ lọ ibi tó ń lọ yẹn náà, wàá yọ̀lẹ́ ń bẹ̀. Tó o bá jẹ́yàn kan tí ó gbọ́n láti bí, tó bá dẹ̀ ti yọ̀lẹ́ lọ́hùn yẹn, ó tún wọ́ọ̀sì bí lọ, ìyá máa jẹ́, má rò pé Kò sẹ́ni tó máa sọ fún ẹ pé ah, ìgbádùn wà lọ́hùn.
Kò sẹ́ni tó máa ṣe.
Ìgbádùn wà tó ní gbogbo ẹ wà, ó tó dáadáa, ṣùgbọ́n tó bá ní nǹkan tó ń ṣe tó yọ̀lẹ́, ó yọ̀lẹ́ náà nìyẹn, ó máa jìyà. So gbogbo ọ̀dọ́ tí ó bá ń gbọ́, ó ṣe kókó kí èèyàn mọ ibi tí èèyàn ń lọ. Tó bá dẹ̀ nǹkan tó ń lọ yẹn, má jẹ́ kó jẹ́ pójú kòkòrò ló ń tiẹ̀ lọ síbẹ̀ o. Kọ́kọ́ wò pé ṣé mo lè ṣe náà. Èmi tí mo sọ pé mo fẹ́ ṣe law, tí mo mọ̀ pé mo lè ṣe law ni, mo dẹ̀ ráwọn tó support mi pé Fúnṣọ́, ó mọ̀rọ̀ sọ, ó dẹ̀ lè orí ẹ̀ dẹ̀ pé dáadáa, ọmọ bó ṣe máa ń fọ̀rọ̀ wérò and everything, wàá lè ṣe. Ṣùgbọ́n ẹni tó ń ká lòlò, tó bá dé court, kó tó sọ̀rọ̀ tán, tí adájọ́ ti wò pé "Ah, eléyìí mọ̀ tó sọ," ẹni tó dẹ̀ mọ̀rọ̀ sọ, asáré sọ tán, ó ti ní ẹ̀pa nìyẹn.
So nílùú wa yìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọ̀dọ́ a gbọ́dọ̀ mọ̀ pé ìgbésí ayé ẹ̀, destiny, àyànmọ́ àbí, ọwọ́ ẹ̀ ló wà báyìí, ọwọ́ ẹ̀ ló wà. Kó dẹ̀ dímú dáadáa, kó má máa kó ṣìbérò pé àwọn èèyàn, pé bí àwọn eléyìí ṣe ń ṣe eléyìí, pé mi náà fẹ́ ṣe bẹ́ẹ̀, àbí pé mọ́tò ńlá kan wà nílé kọ́mọ kékeré tí ò ti tóbi kankan, kó wọn bá mi sọ pé irú mọ́tò tèmi ń lò yẹn, òun fẹ́ ra irú tó le jù yẹn lọ, fóònù tẹ́ ń lo yìí fine gan, èmi náà fẹ́ ra irú ẹ̀. Ó yẹ kó sọ pé Ọlọ́run gbé mi débi tèmi náà wà lè ra irú fóònù, ó yàtọ̀ sí pé èmi náà fẹ́ ra irú ẹ̀. Kí ló ṣe ṣe tó fẹ́ máa ronú fóònù ńlá bẹ́ẹ̀ àbí mọ́tò ńlá bẹ́ẹ̀? So tó ọmọdé tó bá ti lójú kòkòrò, tó dẹ̀ ní orúkọ, tó wò pé òun mọ ẹni tó ń ṣe, á ṣe dáadáa. Nílùú ambi àwọn èèyàn ń ṣe, wọ́n dẹ̀ rí ṣe, tó ń rí jẹ, tó ń rí mu, tó ń fẹ́yàwó Tí ìlànà dà, tí wọ́n lójú kòkòrò pé ń fẹ́ ṣe báyìí, ń fẹ́ ṣe báyìí.
Ní tí ìlànà dáadáa.
Gbogbo àwọn táwọn sọ pé ó lówó táwọn wò yẹn, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, tá a bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, a lè survive ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni o. Gbogbo àwọn táwọn pariwo pé wọ́n kówó jẹ, wọ́n ṣe kíní kan sìn, wọ́n lè máa kówó jẹ o, wọ́n lè jọ lé o, wọ́n lè jọ ojú kòkòrò, ṣùgbọ́n ìgbà tó ń bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, tó fi débi tó dé yẹn, tá a bá wà ní situation yẹn, ẹlòmíì wà tó pé ẹsẹ̀ ló fi ń rìn láti irú bíi àárín máìlì mélòó kó tó lọ sí school. Àwa ọ̀dẹ̀ rí opportunity yẹn, àwọn gbé lọ school ní àárín bọ́ọ̀sì wọ̀, àdẹ̀tọ́ pa ń jìyà yípa àjìyà tó nígbà yẹn làwọn ọ̀dọ́ kan máa dé pé àmọ̀ràn sọ ń sìn, ṣùgbọ́n Ìyàtọ̀ wà ń bẹ̀.
Àwọn èèyàn náà ń gbó yàtọ̀ síra wọn.
A ti gbọ́ sórí yẹn tó lọ fi tó fi dúró pé ayáwó àlówó san, ọmọ lọ dó síbẹ̀ kó lọ máa ṣe kíní. Ara wọn ló di president Nàìjíríà o. Tí kan nu àwọn ọ̀dọ́ tó wà ń sìn, tó bá fojú wé nǹkan táwọn yẹn wé, kò lè jẹ́yàn, á ti kú, á ti lọ para ẹ̀. So tó bá ti níṣẹ́ ọwọ́ tó lè fi ṣe, èèyàn kan ló ṣe bàtà tí mo wọ̀ yìí o, kì í ṣe pé mo rà láti lóyìnbó, èèyàn kan ló ṣe tó dẹ̀ fi ń jẹun. Èèyàn kan á tó pé mọ̀ṣọ́rán ẹni tó ń ránṣọ, nǹkan tó kà ní school ọ̀tọ̀. Tó tọ́ ni. Ẹlòmíì ata ló ń tà, ó ń package ata, ó dẹ̀ ń make owó. Ẹlòmíì ń ta bíà, ó ń ta kíní kan. So ẹ gbọ́dọ̀, gbogbo akọ́lá lè sá lọ, àlọ́ opportunity àti gbogbo akọ́lá lè sá lọ. Òtún wá wò pé ó lè sá lọ, wàá wò pé nínú òfin òun ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ fi ń dàgbà, bó ṣe wà ní Bíbélì nìyẹn. Àwọn pàǹdọ̀rọ̀ tó dẹ̀ ń dàgbà yẹn náà, kì í ṣe pé bí gbogbo ọmọ olówó tó wà ń sin ọmọ akúṣẹ̀ ni wọ́n tẹ́lẹ̀, wọn ọ̀rọ̀ opportunity kò tiẹ̀ sí yahoo gbà yẹn náà.
Ibi kan ló ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
So káà náà bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, tó báyìí, omi á kún.
Ẹ ṣe. Ẹ̀yin náà ti àgbà tí ń dé, ẹ̀yin dẹ̀ sì máa dàgbà jù báyìí lágbára Ọlọ́run.
Àmín o.
Kí lẹ máa fẹ́ kọ́ èèyàn máa rántí yín fún bí tó bá di bóyá àgbà tẹ́ bá lọ tẹ́lẹ̀ bí àgbà ń rè, tó bá dárú pé Fúnṣọ́ Adéolú Adégẹyè, kí lẹ máa fẹ́ kọ́ máa rántí yín fún? Ah! Fúnṣọ́ nǹkan báyìí báyìí. Àwa díẹ̀ díẹ̀ tá a mọ̀ ẹ́ dẹ̀dẹ̀ a mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀. Ẹ bá mi sọ fún àwọn àlejò tó ń wò yín, kí lẹ máa fẹ́ kọ́ máa mọ̀ Fúnṣọ́ Adéolú, kọ́ máa rántí yín fún?
Màá fẹ́ kọ́ máa rántí pé gbogbo nǹkan tí mo jà fún gbèsè ayé mi ní orúkọ rere tó sàn ju wúrà òun fàdákà lọ. Ó tán. Ní kọjá àyè mi, ibi tó bá yẹ kí n wà máa wà. Ibi tó Ọlọ́run máa fi mí sí wọn máa dá Ọlọ́run ṣe mí ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ibi tí mo wà yìí ó dùn mọ́ mi nú. Bó jẹ́ gàrí mọ̀ mú sí, máa mú gàrí, máa tún dìde jó. Ṣùgbọ́n tó bá ti mú gàrí tó ti ń sunkún, o ò lè rí kúlíkúlí jẹ sí o. Bẹ́ẹ̀ láyé ṣe wà ní ẹ̀sọ́, orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ.
Nípa òní ti band, Finest Band àbí nǹkan, ṣé yẹn náà wà ń gbọ́ pé ẹ̀ ń ṣe báwo ẹni tó lórin ẹ sáré bá mi já wọn yẹn, ṣé ẹ sì ní band tẹ́ fi ń kọrin káàkiri àbí tó lọ́ ní ká bèrè yẹn náà àmọ́ kẹ́mísì yẹn wà ń rìn yẹn ní ti band yẹn, báwo ni yẹn fún olólùfẹ́ yín tó ń bèrè?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ààyè oníbàǹdì yẹn, sọ pé nǹkan méjèèjì yẹn, orin kíkọ àti tíátà, èèyàn lè ṣe papọ̀, ó le gan, ó le gan àti ṣe. Ẹni tó bá jẹ́ ẹni tó ń kọrin bí àwọn pàṣọ àwọn yẹn sí, kó wá tó kó fẹ́ máa ṣe tíátà, ó lè máa ṣe lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀ Fèsì ẹ̀, bẹ́ẹ̀.
kò lè ṣe bá a ṣe ń ṣe. So òun ló ṣe tẹ́ pé Bó ṣe jẹ́ nìyẹn.
Nítorí yẹn náà ṣe jẹ́ nìyẹn. Àmọ́ wọ́n lè pè yín tẹ́ bá fẹ́.
Lẹ́ẹ̀kan, ó kàn yín pé tó bá fẹ́ pè mí, owó máa ń pọ̀ ni. Ṣẹ̀dẹ̀ rí, mi ò fẹ́ kó dà pé kí ló ń kọ. Mi ò gbọ́rọ̀ Ondo State ni mo ti wá, tó bá sọ sí mi, màá jù padà sí ẹ ní ọ̀nà tó tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n lọ́rọ̀ band yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi kàn ń ṣe fọ́lọ́run lọ́wọ́ báyìí, máa ń kọrin lẹ́wọ̀n ní church, máa play instrument tí Ọlọ́run bá fẹ́ kí n play. Ṣùgbọ́n tí o bá sọ pé o fẹ́ mi gangan gangan kí wọ́n á kọrin, máa bọ̀.
Ẹ Negotiate á dẹ̀ sanwó.
Máa bọ̀, kò sí wàhálà.
Yeah. Ẹ bá mi kọ́ àwọn fans yín tó ti wà pẹ̀lú yín láti ọdún tó ti pẹ́, 86, ẹ bá mi kí gbogbo wọn pé wọ́n sì wà pẹ̀lú yín títí dọjọ́ èní. Ẹ bá mi kí wọ́n pé ó ti di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.
Ah, ẹ̀ ń gbìyànjú, ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí lé, ẹ̀yin fans mi, the real fans of Funsho Adeolu, àwọn tó ń pè ní Finest Nation ní real fans mi o. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín láti ọjọ́ tó ti pẹ́ tí mo ti ń ṣe, láti kékeré tí mo ti dé level tí mo dé, tọ́lọ́dẹ̀ ń gbà fún mi. Àdúrà yín ni o. Owó tẹ́ fi ń wo fíìmù kò ní tán o, ojú tẹ́ fi ń wo ò ní fọ́ o, Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín o, ṣùgbọ́n àwọn principles tèmi náà follow, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́ bá wa kọ́ àwọn ọmọ yín náà, káwọn ọmọ yín lè jẹ́ ẹ tó máa lórúkọ rere, tó máa wò pé kì í ṣe pé àwọn wúrà, àwọn fàdákà ló jọjú jù, pé ọmọ tá a bá bí tí a kọ́ dáadáa kò ní dálé wa nù o, kò ní dálé ru o. Ẹ ṣé gan, I love you all. Mo nífẹ̀ẹ́ yín gan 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 láti inú mi wá. Bó ṣe wù mí mo ṣe sọ ẹ bẹ́ẹ̀ ṣe wù mí tí mo rẹ́rìn yìí, tí mo bá yín sọ̀rọ̀, tí mo ń jó lójoojúmọ́ yìí, ìjó rẹ̀ a máa jó, ẹ̀rín rẹ̀ a máa rin o. Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àwọn ọlọ́mọge kan sọ pé nọ́mbà yín, pé tẹ́ bá lè pín náà, wọ́n máa dùn. Mi wá mọ̀.
Pé àwọn ọmọ ọlọ́mọge, wọ́n ní nọ́mbà mi. Ẹ fún wọn.
Wọ́n ní tẹ́ bá lè kí fún wọn.
Ẹ fún wọn ní nọ́mbà tí ẹ fẹ́ fún ẹ, tí ò ń ṣe ti tèmi gangan gangan. Ẹ̀yin ọlọ́mọge, ẹ̀yin náà ẹ wo bí ó ṣe ń lọ. Tẹ́ bá ní business ẹ fẹ́ bá mi ṣe, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ jọ́rẹ́ mi náà, kò sí wàhálà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ kọjá yẹn, ẹ ro tọ́lọ́hún o. Ẹ má dalé ilé olóyin rú o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á fún yín ní ilé àti adé orí tó dáa o.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́ ilé á máa yọrí sí rere o.
Àmín.
Tẹ́ bá ti da nǹkan rú, nǹkan tí yín náà ní dàrú. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ tẹ̀ ti dá wọn lóhùn tó láwọn náà ẹ ṣé gan.
Ẹ ṣé.
Àgbà nìyẹn, ọ̀gá tiwa ni wọ́n, àgbà ni wọ́n nídìí iṣẹ́ yìí. Ẹ tó ti bá ń ṣiṣẹ́ láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, 86, 87 tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tó tẹ̀ ń wé gan wọn tí bí ń gbà yẹn, wọ́n dẹ̀ sì wà dé sí i, wọ́n dẹ̀ sì wà títí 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 tí lágbára lọ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àmín, àmín o. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Ètò Àgbààgbà Èdè nìyẹn lórí amóhùnmáwòrán nígbà tí Fúnṣọ́ Adéolú Adégẹyẹ, bàbá nìyẹn, finest finest ní gbogbo ayé, ó wà ń bẹ. Tí irùngbọ̀n yìí artificial ni ò bá rẹ̀ tó ṣe ṣe.
Ẹ tó bá lójú ó lè ríran.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ tó bá lójú á ríran.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kì má mú kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Okay. Mo dúpẹ́ lọ́wọ́ Láwálé tẹ̀mọ́ wọn tajọ wà ń bí nínú àgbàlá àbátajọ pélé pọ̀ ń bí. Mo dúpẹ́ wálé pẹ̀lú Sunday Ayọ̀ọba oníṣègùn náà wà ń bí. Àwọn designer àbá náà ṣẹ̀ gborí wọlé ń bí. Àwọn tí ẹ̀kọ́ wọn lọ ń gbẹ, tó ń gbẹ fún.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ?
Ah, Damosha.
Damosha. Àwọn ló ń gbẹ.
Demon Dash, Demon Dash, Demon Dash, Demon At Demon Dash, tí wọ́n ti ní mo ti ju anything báyìí, Demon Dash ló ń Bẹ́ẹ̀ ni, at Demon Dash lórí Instagram.
Demon Dash. Demon Dash. Wọ́n lọ ti gbọ́n yẹn, publicity ní àjọ wà ń bí, ẹ lè má rí wọn bá àjọ wà ń bí náà ni. Ètò àgbàdo ti di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.